Olúwa ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ẹ kú ojúmọ́ níbi gbogbo tẹ́ bá ti ń gbọ́ wá láàárọ̀ yìí, torí àwa máa sọ bí o, torí bóyá bí ó ṣe yé wa sí ni. A máa sọ wípé gbogbo ojúmọ́ tó bá ti mọ́ bá wa lókè pẹ̀ nínú àlàáfíà, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú ni, ojúmọ́ re lọ́ọ̀dẹ̀ yìí, ojúmọ́ re lè pò yìí, ojúmọ́ re nù mọ́tò yìí, ojúmọ́ re nù ṣọ́ọ̀bù yìí, ojúmọ́ re lọ́fíìsì yìí, kódà bó ṣe lọ́sibítù ní, ojúmọ́ re níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ wa.
Tẹ́mi ò bá sá ti bọ́ lára èèyàn.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́ọ̀ni. Ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú ni o níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ ìkànnì SIP 89.1 FM, ìkànnì alára gbàyídá rédíò tó ń ṣe ìgbélárugẹ okòòwò ìsì àlókè ò la fi kalẹ̀ sí tá a ta gbangba kárí ilé, àta gbangba yíká oko. Gbogbo ayé ni wọ́n ti mọ̀ wá o pé òkìtì eléyìí kìí ṣe àkọ́ta ọ̀bọ fún àwa bá a ti ń ṣe òun náà ni ẹ̀yin náà ni ẹ nífẹ̀ẹ́ sí. Àti wá gbé kinní ọ̀ǹdẹ́ bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ rẹ o láàárọ̀ yìí tí ṣe òní, tí ṣe ọjọ́ 25 oṣù keje ọdún 2025. Àti gbé kinní ọ̀ǹdẹ́ o bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ rẹ̀. Ẹ ìtura Olúwa sí a máa wọnú kókó kòkó kókó ìròyìn ọ̀hún torí àràrà dá dúró o. No time to check time.
Kò sákòókò.
Ẹ nínú ìròyìn eléyìí àkọ́kọ́ tó kọ́ sí mi lọ́wọ́ ní òwúrọ̀ yìí, nínú ìwé ìròyìn Vanguard ni o, ni wọ́n ti sọ wípé àwọn tí wọ́n ń ya láti inú ẹgbẹ́ kan sínú ẹgbẹ́ kejì, wọ́n ní ẹ jẹ́ ká mọ̀ tá a mọ̀ sọ jáde o, ẹ jẹ́ kí a mọ̀ tí à ń ṣe. Àwọn ìgbìmọ̀ tẹ̀ẹ́kọ́tònú ẹgbẹ́ òṣèlú PDP òun ni wọ́n ṣe kìlọ̀kìlọ̀ bẹ́ẹ̀ fún àwọn ọmọ ẹgbẹ́.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti sọ wípé ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n mà ti sún ètò wọn eléyìí tí ṣe convention wọn síwájú sí oṣù kọkànlá ọdún eléyìí tí a wà yìí, eléyìí tó jẹ́ pé wọ́n ti pìyàmọ́ pé ìlú Ìbàdàn tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ gan ni yóò ti wáyé ní oṣù kọkànlá ọ̀hún. Ìwé ìròyìn The Nation ló fa ìròyìn ọ̀hún síta.
Ìlú mi, ìlú mi, ìlú Ìbàdàn, ẹ má jẹ́ àlọ́ bẹ̀ wọ́n.
Mo kọrin Ìbàdàn, mo kọ́. Màá ní kí Ọlọ́run kúkú ṣe ìwọ náà mú òfin.
Inú ẹgbẹ́ òṣèlú, sorry, inú ìwé ìròyìn Vanguard, Inú ìwé ìròyìn ẹgbẹ́ òṣèlú náà ní inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí, ẹgbẹ́ òṣèlú PDP lọ́sùn wọ́n sọ wípé bí àwọn ṣe buwọ́lu ìyànsípò Tinubu lọ́dún 2027, nígbà téèyàn bá ń play géèmù chess, bẹ́ẹ̀ ló ṣe rí o.
ẹgbẹ́ òṣèlú. Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn yìí wà ó, níbi tí Ganduje ti ń dúpẹ́ lọ́wọ́ ààrẹ Tinubu gẹ́gẹ́ bí ó ṣe yan alága ẹgbẹ́ òṣèlú APC tuntun, tó sì ń sọ pé bàbá rí i pé ọkùnrin tẹ́yàn yìí yóò ṣe takuntakun. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà síta.
Vanguard tó kojú bọ̀ ọ̀hún, ibẹ̀ náà sì ni èmi náà wà, torí ìmọ̀ nǹkan tí ń ṣe ọ́. Ìwé ìròyìn tí mo gbé lọ́wọ́ ló sà ń fẹjú, ló ń fẹjú, ló ń ganu.
Ó wù mí ni, mo wò pé kí ẹ.
Bẹ́ẹ̀ mi ṣe ń fà á, ìwọ náà fẹ́ máa fà á.
Bá jájọ kò lé ní ká kò léjì.
Má jẹ́ àṣẹ kíndé ọ̀ní fà ń fa o.
Ó dà, mo ti gbọ́.
Wọ́n ní ẹ máa rí i dájú wípé àwọn èèyàn òótọ́, àwọn èèyàn òdodo òun lẹ̀ ń bá fà á kó tó di wípé ẹ wà á túra lẹ̀. Ẹgbẹ́ òṣèlú ADC nípínlẹ̀ Èkó ńlọ́mọ̀ ṣe kìlọ̀kìlọ̀ bẹ́ẹ̀ lórí wípé ó dàbí ẹni pé wọ́n ti ní àwọn adarí òfegè ẹgbẹ́ òṣèlú náà ní ìpínlẹ̀ Èkó.
Anyanwu Damagum àti àwọn ọmọ ẹgbẹ́ míì tí ó jẹ́ àwọn ọmọ ẹgbẹ́ NWC ni ó jẹ́ wípé wọ́n ti ń ṣiṣẹ́ papọ̀ báyìí láti lè jẹ́ kí àlàáfíà kó wà ó. Sàràkí ló sọ̀rọ̀ ọ̀hún léde. Ìwé ìròyìn Vanguard ló sì fa ìròyìn náà síta.
Nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí bákan náà, Tinubu olómọ̀ ti fi àwọn tí mọ̀ ń lẹ̀dí àpò pọ̀, tí wọ́n ń sowọ́sowọ́pọ̀ láti rí i pé àwọn yẹ àga àṣàkóso mọ́ lẹ́sẹ̀, ó máa ń fi hàn ṣe yẹ̀yẹ́ ni. Ó láwọn tọ́rọ̀ òye òní à ń gbìmọ̀ pọ̀ bí Yilwatda bó ṣe di alága káfàtà fẹ́gbẹ́ òṣèlú APC. Ó wà nínú ìròyìn Vanguard láàárọ̀ yìí o.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí wà o, Níbi tí ìròyìn ọ̀hún ti ń sọ wípé ọ̀nà tí ò dáa àti bí àwọn èèyàn ṣe ń wakọ̀ níwàkuwà òun ló mọ̀ fà á tó fi jẹ́ wípé àwọn èèyàn tó tó 2,800 èèyàn ni ó ti gbé ẹ̀mí mì láàrin oṣù 6. Àwọn àjọ tó ń rí sí ẹ̀ṣọ́ ojú pópó ló sọ̀rọ̀ ọ̀hún léde. Ìwé ìròyìn Punch ló sì Punch ìròyìn náà síta.
Bó o ṣe ń Punch lèmi gan ni mò ń gbórí sá ni mò ń yẹrí. Nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí láti rí ìròyìn eléyìí tó sọ wípé ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ti sọ wípé apá gúúsù ilẹ̀ wa ni ọmọ oyè tí ó díje dupò lábẹ́ àsíá ẹgbẹ́ wọn ni ó ti jáde o.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí wà, níbi tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti dá àwọn èèyàn lọ́wọ́ kọ́ pé ọjà tẹ́ títa ọjà ní ọjọ́ ìsinmi yìí, ní ọjọ́ Àìkú, ọjọ́ Sunday, ní complex Bọ́lá Ìgè tí wọ́n pè ní Gbági Market nílùú Ìbàdàn. Wọ́n ní ọjà ò ní máa wáyé bẹ̀ mọ́ o ní ọjọ́ ìsinmi báyìí látàrí ètò ààbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn náà síta.
Ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn ọmọ wọlé ìyàbú ẹkún àwọn agbésùnmọ̀mí, ó ní àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ wa ńlẹ̀ Nàìjíríà ó ní wọ́n ti rán lọ sí ọ̀run àṣàǹtẹ̀ ní apá àríwá ìlà oòrùn ilẹ̀ wa. Ìwé ìròyìn Vanguard ló gbé jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Punch náà ni ìròyìn yìí wà, níbi tí àwọn àjọ UNICEF tí wọ́n ti rọ gbogbo àwọn ládéládé ní ìpínlẹ̀ Adamawa. Wọ́n ní kí wọ́n dákun o, kí wọ́n gbárùkù ti àwọn láti lè jẹ́ kí àwọn ọmọ eléyìí tí ò lọ sí iléèwé kí wọ́n bẹ̀rẹ̀ sí lọ iléèwé ní Adamawa. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn náà.
Mo ṣì wà nínú ìwé ìròyìn Vanguard níbi tí Àtíkù tó ti ń sọ fún Tinubu pé bàbá, ẹ rọra máa ganu sí ọ̀rọ̀ tí ó kàn yín, ẹ rọra máa yọjú sí ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ alátakò. Àtíkù ló sọ bẹ́ẹ̀ fún Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC. Ó ń bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Punch òun náà ni ìròyìn yìí wà, níbi tí amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí Buni tó mọ̀ ti sọ̀rọ̀. Ó ní kò sí òtítọ́ kan o nínú ọ̀rọ̀ eléyìí tó ń jà ròyìn nígboro ayé wípé Buni ló mọ̀ ti kúrò nínú ẹgbẹ́ kan lọ sínú ẹgbẹ́ òṣèlú ADC. Wọ́n ní irọ́ ni o. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn náà síta.
Ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí, ọ̀rọ̀ òṣèlú, òṣèlú, òṣèlú ṣàní láàárọ̀ yìí. Ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n sọ wípé gbogbo àwọn tí wọ́n ya lọ sínú coalition, tí wọ́n ya lọ nínú ẹgbẹ́ òṣèlú ADC, ní àmà tí ń padà, ní à ti ń rọ́ kẹ̀tíkẹ̀tí. Bí wọ́n ṣe sọ òun náà ni mo ṣe ń kà á. Wọ́n ní they are flocking back to PDP. Wọ́n ti ń ya kẹ̀tíkẹ̀tí padà sínú ẹgbẹ́ òṣèlú PDP báyìí. Damagum òun ló sọ bẹ́ẹ̀ láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Punch òun náà ni mo tún wà o, níbi tí ìjọba àpapọ̀ ti sọ̀rọ̀ báyìí. Wọ́n ní ọdún 12 òun ní gbèdéke fún àwọn ọmọ tó bá jẹ́ pé wọ́n wọlé sí ilé ẹ̀kọ́ JSS 1 báyìí. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún.
Nínú, ok, má bínú.
Ó yá yá.
Ẹ̀hẹ́n, nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ láti rí ìròyìn eléyìí tó sọ wípé ọkùnrin tí màá ṣeré gélé, tí màá dá wa lára yá ń gbà tá a kéré òun organ, wọ́n ní bàbá ti jẹ́ Ọlọ́run nípè lẹ́ni ọdún 71.
Kọ́lọ́n kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
Àmín nàyà.
Kwankwaso ló sọ̀rọ̀ yìí. Ó ní ìjọba àpapọ̀ ni wọ́n máa pa ọ̀nà, àwọn ọ̀nà tó jẹ́ ti ọ̀nà ìjọba àpapọ̀ eléyìí tó wà ní àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní wọ́n ti pa àwọn ọ̀nà ọ̀hún tí ó. Kwankwaso ló sọ̀rọ̀ yìí léde. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn náà síta.
Yá mẹ́lẹ̀ yìí ká tó máa wọnú ìròyìn lọ sàn-án-sàn, tí n bá ti mú tọ̀dọ̀ mi kí wọ́n náà mú tọ̀dọ̀ rẹ tó bá kù ń bẹ̀ ń. Inú ìwé ìròyìn Tribune lélẹ́yìí ti jáde láàárọ̀ yìí, níbi tí ìròyìn ọ̀hún sọ wípé àwọn ìjọ Ansarudeen, wọ́n ti sọ ọ́, wọ́n ní pé ilẹ̀ Nàìjíríà, wọ́n ní ọwọ́ ààbò òní àwà ò, wọ́n ní Nàìjíríà is in safe hands.
Tẹ́ bá rántí, tẹ́ gbàgbé, tẹ́ bá sì gbàgbé, ẹjẹ́ àrùn ilé tí o. Ikú ọmọbìnrin kan, Deborah, ní ọdún 2022, àwọn àjọ kan ti dìde o. Wọ́n ní a gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí ọ̀nà láti dẹ́kun ìjà ẹ̀sìn eléyìí tó ṣekú pa Deborah ní ìgbà kan rí o. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn náà síta.
Ẹ wò ó, wọ̀nyí àti àwọn kókó ìròyìn míì bí ọwọ́ wa bá ṣe ń bá ó náà láàmú mẹ́nubà ó lórí ìròyìn àjímúná Fún tàárọ̀ yìí, ká tó máa wọnú ìròyìn ọ̀hún lọ, a ní ká tún kí yín lẹ́ẹ̀kan sí ni o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níbikíbi tí ẹ bá wà, nínú ilé yìí, lọ́ọ̀dẹ̀ yìí, nílé epo yìí, ní ṣọ́ọ̀bù yìí, nínú mọ́tò yìí, ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ ìkànnì olóríire, ìkànnì tó lápọ́njá, ìkànnì alàlújá, SIP 89.1 FM, rédíò tó ń ṣe ìgbélárugẹ fún ìdókòwò ìṣíà ní ìlú Òkè Òlọ́ba. Èdùmàrè ló sọ wá di gé àlóyè sí ibẹ̀ náà sì ni a ti ń fọ́n ká gbogbo àgbáyé. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa lórí rédíò, ẹ bá ti gbé sí SIP 89.1 FM, tẹ́ ẹ bá tiẹ̀ fẹ́ fọwọ́ kan rédíò yín, ẹ̀yin ẹ̀kàn yín lẹ́ẹ̀kan ná, bóyá kí alábàágbé yín kó náà kó lè bá a máa fetí kófà ìròyìn ọ̀hún ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì. Àwọn tí wọ́n fẹ́ wọ̀ wá lórí ayélujára àbí tí wọ́n fẹ́ gbọ́ wá lórí ayélujára káàkiri àgbáyé, ẹ kàn sí wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa, SIP FM Òkè Ò. Tẹ́ ẹ bá ti débẹ̀, ẹ̀yin ẹ like, kẹ́ ẹ comment, kẹ́ ẹ share rẹ̀, ẹ bá wa fọ́n kálé, ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín kó lọ fà kí gbogbo ayé kí wọ́n mọ̀ bó ṣe ń lọ. Ẹ Ọláyẹmí Oyèlékè lórúkọ tèmi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ̀yin ará ilé, mà káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ níbi gbogbo eléyìí tí ẹ ti ń gbọ́ ìkànnì SIP 89.1 FM. Ẹ̀rí Ọlọ́run ló wù ú láàárọ̀ yìí tó tún jí wa sí ìmọ́lẹ̀ alààyè. Bó bá ṣe pé ọwọ́ ẹnìkan ní kọ́kọ́rọ́ ẹ̀mí wá wà, ó ṣeé ṣe kó má ṣí láàárọ̀ yìí. Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn tó bá sì ṣí, àwọn ni ó máa bẹ̀ ẹ́ lóko rẹ̀ lóko wa pé à ó sì dákun bá wa ṣáwọn lágbájá lẹ̀. Ṣùgbọ́n gbà tí Ọlọ́run wa ti fi kọ́kọ́rọ́ ẹ̀mí wa sọ́wọ́ ẹnikẹ́ni tó jẹ́ pé òun náà ló ní kọ́kọ́rọ́ ẹ̀mí wa lọ́dọ̀ ẹ̀, Ọlọ́run adúpẹ́ o. Good morning sir, tẹ̀ ẹ́ jí wa sáyé fún tàárọ̀ yìí. Ẹ ti mọ̀ pé bá aago 7 bá ti lù báyìí, àárẹ̀ ìròyìn àjímúnádà sí yín lágbádá ni tẹ́yìn náà ó sì mọ́ fetí gbọ́. Bẹ́ẹ̀ wá ṣe ń ṣe, ẹ má jẹ́ àṣe ọ̀lẹ ẹ̀, torí pé àwọn òwe mímọ́ ní ẹni tí ò bá ṣiṣẹ́ kò yẹ kó jẹun. Ẹ̀hún tí ọwọ́ rẹ bá sì bá tètè fi agbára rẹ ṣe. Ẹ jẹ́ á ṣiṣẹ́ o, ẹ má jẹ́ á ṣọ̀lẹ pé rédíò mo fẹ́ mọ gbọ́ tílé ó fi ṣú mi ì ní ṣiṣẹ́ kankan rárá o. Ẹ̀ tó bá ti ń ṣiṣẹ́ òun gan, ra máa gbọ́ rédíò, iṣẹ́ rẹ yóò tún jẹ́ ó tètè yá. Yẹ́mí ò já lọ àwọn inú ìròyìn torí pé iṣẹ́ pọ̀ ń wájú eléyìí tí a jẹ́ láàárọ̀ yìí.
Èmi ò gbé ojú mi sí orí òkè wọn ni. Níbo ni ìròyìn àkọ́kọ́ mi yóò ti wá láàárọ̀ yìí?
Ìròyìn àkọ́kọ́ rí ó wá láti inú ìwé ìròyìn Vanguard.
Ìròyìn àkọ́kọ́ mi yóò tinú ìwé ìròyìn Vanguard wá, tí ó sọ wípé látàrí bí àwọn èèyàn bí wọ́n ti ń yọ kọ́sọ́ látinú ẹgbẹ́ òṣèlú kan sínú ìmíì, ẹ jẹ́ ká mọ ohun tá à ń ṣe o, ká sì mọ ohun tí a ó mọ sọ. Àwọn ìgbìmọ̀ tẹ́kótó, ìgbìmọ̀ májè ó bàjẹ́ inú ẹgbẹ́ òṣèlú PDP, Board of Trustees, àwọn ni wọ́n ṣe kìlọ̀kìlọ̀ bẹ́ẹ̀ o fún àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP. Ẹgbẹ́ òṣèlú PDP, ìgbìmọ̀ tẹ́kótó wọn, ó ní wọ́n ti ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn àgbà ẹgbẹ́ àti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú náà wípé ẹ jẹ́ kí a mọ̀rú ọ̀rọ̀ tá a mọ̀ sọ sí àwọn tí wọ́n fi ẹgbẹ́ òṣèlú wa sílẹ̀ tí wọ́n ń lọ sínú ẹgbẹ́ òṣèlú míì. Ẹni tí ó jẹ́ alága ìgbìmọ̀ tẹ́kótó fún ẹgbẹ́ òṣèlú náà, Sẹ́nẹ́tọ̀ Adolphus Wabara, ó ló sọ èyí ò nínú ìpàdé ìgbìmọ̀ tẹ́kótó náà ẹlẹ́ẹ̀kọkànlélọ́gọ́rin irú rẹ̀ tó wáyé ní ọjọ́ Ọjọ́bọ̀ Thursday nílùú Àbújá. Wàbárà, ẹni tí akọ̀wé ìgbìmọ̀ náà tó ṣojú fún, Ahmed Makarfi, ó ní ó ṣàpèjúwe ìpàdé ọ̀hún bíi èyí tó ṣe kókó tí àwọn sì ń ṣe táwọn ń sánà àti tún ẹgbẹ́ náà tò. Bí ó ti sọ, ó sọ wípé àwọn ò gbàgbọ́ nínú wípé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n fẹ́ gbẹ́ náà sílẹ̀ fúndì kan tàbí òmíràn wípé wọ́n ti lọ tán náà nù o. Ó wáá rọ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wípé ẹ dákun, gbogbo nǹkan tí a bá máa sọ àbí tí a bá máa ṣe, ẹ má jẹ́ kí a wá máa fi ọwọ́ kan kọ́lé, ká máa fi ọwọ́ kan ká máa fi fà á wálẹ̀. Wọ́n níyàtọ̀ wà láàrin ohun tí mo gbèrò àti ibi tí ẹgbẹ́ tò sí o. Wọ́n sọ wípé gbogbo ẹnikẹ́ni tí ó bá fẹ́ máa sọ n tí ó wà lọ́kàn rẹ̀, kí ó ṣọ́ra, kí ó rọra ṣe. Wọ́n ní ẹgbẹ́ ọ̀hún, wọ́n ní àwọn ní bí àwọn ṣe ń sọ̀rọ̀ jáde ò wípé kí àwọn èèyàn kí wọ́n sì bọ̀wọ̀ fún kẹ́nikẹ́ni kó má sọ̀rọ̀ lórúkọ ẹgbẹ́. Wọ́n ní kí àwọn wá má fi pé bóyá àwọn tí wọ́n kúrò nú ẹgbẹ́, bóyá inú àwọn dùn sí àbí inú àwọn ò dùn sí. Ẹ jẹ́ ká mọ̀ tá à ń ṣe, ká sì máa ṣọ́ra ká tó sọ̀rọ̀. Ìgbìmọ̀ tẹ̀ kótó, ìgbìmọ̀ májèlé bàjẹ́ ẹgbẹ́ òṣèlú PDP ló ṣe kìlọ̀kìlọ̀ bẹ́ẹ̀ fáwọn ọmọ ẹgbẹ́.
Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn yìí wà o, níbi tí ìròyìn ọ̀hún ti sọ wípé ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti sún ìpàdé wọn sí Oṣù kọkànlá ọdún yìí eléyìí tí wọ́n ti ní ìlú Ìbàdàn òun náà ni yóò ti wáyé o. Ìpàdé gbò tí ọlọ́jọ́ 2 tí ẹgbẹ́ òṣèlú PDP òun ni yóò wáyé ní ìlú Ìbàdàn tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́, bẹ̀rẹ̀ láti ọjọ́ 15 oṣù kọkànlá, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde lẹ́yìn ìpàdé eléyìí tí wọ́n ṣe lánàá tí ó wáyé níbẹ̀ ni ẹni tí í ṣe akọ̀wé àgbà Débọ̀ Ológun Àgbà ti buwọ́ lu ọ̀rọ̀ ọ̀hún nílùú Àbújá, tí wọ́n sì sọ wípé lẹ́yìn tí wọ́n ti pìyàmọ́ tẹ́lẹ̀ láti ṣe ìpàdé ọ̀hún ní ìpínlẹ̀ Kano ní oṣù kẹjọ eléyìí tí a fẹ́ mẹ́nu léyìí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà eléyìí tí wọ́n kà sí etí àwọn aráalé wọn ni àwọn ẹgbẹ́ ọ̀hún ni wọ́n ti ń gbáradì láti tún ìjókòó ìpàdé ọ̀hún ṣe o. Tí wọ́n bá ti ṣe ìpàdé ọ̀hún eléyìí tí ó wáyé ní ọjọ́ 25 oṣù kẹjọ yìí, wọ́n ní ibẹ̀ wọ́n ti jókòó, wọ́n sì ṣe àwọn àtúntò àti àwọn àtúnṣe kan níbi ìpàdé ọ̀hún. Gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ ọ̀hún ṣe fi léde, Elias Damagum, àti akọ̀wé fún ẹgbẹ́ náà Samuel Anyanwu, wọ́n ní ẹ wò ó, àwọn fi tó àwọn àjọ tó ń rí sí ètò ìdìbò létí wípé àkókò àti ìgbà tí wọ́n mú ló mà ti yí padà o, àti ibi tí wọ́n mú tó ti pìyàmọ́ fún ètò ọ̀hún tẹ́lẹ̀ ni wọ́n ní ó ti yí padà, gẹ́gẹ́ bí wọ́n ṣe tẹ̀lé ìwé òfin section 82 ti Electoral Act 2022 apá kejì. Wọ́n ní ètò ọ̀hún ni yóò wáyé ní ìlú Ìbàdàn tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ ní oṣù kọkànlá, ọjọ́ 15 ni wọ́n ti pìyàmọ́. Lára àwọn gómìnà eléyìí tó wà níbi ìpàdé ọ̀hún tó wáyé níbẹ̀ láti rí Bala Muhammed ti ìpínlẹ̀ Bauchi, Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun, Caleb Mutfwang ti ìpínlẹ̀ Plateau, Dauda Lawal Zamfara àti Agbu Kefas Taraba pẹ̀lú Ahmadu Fintiri ti ìpínlẹ̀ Adamawa. Bẹ́ẹ̀ ni àwọn adarí mìíràn náà tún wà ń bẹ̀ o. Níbẹ̀ láti rí Olóyè Bọ̀dé George àti ààrẹ àwọn sẹ́nẹ̀tì tẹ́lẹ̀ Bukola Saraki, àrí Chief Eddie Ọláfẹ̀sọ àti àwọn míì ló wà níbi ìpàdé ọ̀hún o, tí wọ́n sì ti sọ wípé ìpàdé ọ̀hún òun ni láti sọ̀rọ̀ lórí àwọn aáwọ̀ eléyìí tó wà nínú ẹgbẹ́ òṣèlú PDP, tí wọ́n sì ṣàpèjúwe ẹgbẹ́ òṣèlú PDP gẹ́gẹ́ bí ẹgbẹ́ eléyìí tó ní ìṣọ̀kan o. Bẹ́ẹ̀ ni àwọn ẹgbẹ́ ọ̀hún ti pe àmọ́ ọjọ́ 25, ọjọ́ 15 oṣù kọkànlá ọdún yìí wípé ìpàdé ọ̀hún ni yóò wáyé o, tó sì ti pìyàmọ́ rẹ̀ pé ọjọ́ 15 ìtí ìṣọjọ́ Àìkú àti ọjọ́ 16 oṣù kọkànlá ní ìpàdé ọ̀hún wáyé nílùú Ìbàdàn tí ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Báyìí bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation tó jáde fún tàárọ̀ yìí, kẹ́ lọ́ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ó káàbọ̀. Nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀, ibẹ̀ ni mo ti mú ìròyìn eléyìí níbi tí ẹgbẹ́ òṣèlú African Democratic Congress tó wà nípínlẹ̀ Èkó ti sọ ọ́ láti ẹnu àwọn ìgbìmọ̀ aláṣẹ wọn wípé gbogbo àwọn alátìlẹ́yìn ẹgbẹ́ náà kí wọ́n rí wípé gbogbo ẹni tí wọ́n fẹ́ máa bá dòwò pọ̀ àbẹ́ni tí wọ́n fẹ́ máa bá sọ̀rọ̀ ń ló jẹ́ ojúlówó ọmọ ẹgbẹ́, torí bí wọ́n ṣe sọ ọ́ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde, alákòóso fún ètò ìròyìn fún ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó nínú ẹgbẹ́ òṣèlú ADC, Mabel Oboh, ó ní ó wá gba àwọn ọmọ àwọn èèyàn níyànjú, ó sì fún wọn ní kóríyá wípé ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a ṣe àyẹ̀wò fínífíní fún àwọn tí a fẹ́ máa bá sọ̀rọ̀ tó ń sọ wípé bóyá àwọn ń ṣojú ẹgbẹ́ òṣèlú ADC nípínlẹ̀ yìí o. Wọ́n ní ẹgbẹ́ náà yóò fẹ́ fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Honourable George Ashiru ó ń sì ní alága fún ìpínlẹ̀ Èkó, nígbà tí Honourable Festus Duru tí ó di ipò akọ̀wé ẹgbẹ́ mú ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n ní ìgbìmọ̀ ọ̀hún ni ó wá ń rọ àwọn èèyàn pé ẹ dákun, ẹ jẹ́ ká máa ṣọ́ra o, ká máa rọra tí ẹnikẹ́ni bá sọ wípé bóyá òun ni adarí tí kò sì wá láti ọ̀dọ̀ àwọn tí ẹgbẹ́ tí wọ́n fọwọ́ sí. Mabel Oboh òun náà ni ó wá sọ wípé ó ṣe kókó, ó ṣe pàtàkì wípé kí wọ́n máa ṣe àyẹ̀wò fínífíní pé ẹni tí ó bá pera rẹ̀ ní àgbẹ̀ ẹgbẹ́ ADC. Ó ní àwọn ń fi àsìkò yìí, àwọn fi ń rọ gbogbo àwọn èèyàn pé ẹ jọ̀ọ́, ẹ bá wa, ẹ kàn sí olú iléeṣẹ́ wa tó wà l'Àbújá àbí olú àbí iléeṣẹ́ INEC kankan tí ó bá súnmọ́ yín láti lè bá fìdí ẹnikẹ́ni tí ó bá sọ wípé àwọn jẹ́ àgbẹ̀ ẹgbẹ́ ADC múlẹ̀. Wọ́n ní bí àwọn ọmọ ẹgbẹ́ tuntun bí wọ́n ṣe ń pọ̀ sí i.
Nínú ẹgbẹ́ òṣèlú ADC, ẹgbẹ́ náà ló wá ti sọ yanya wípé ojúlọ́lá kan fi sọ́rí ní báyìí o, torí àwọn kan wà tó ṣe pé màgòmágó ó ní àwọn máa ṣe kí wọ́n má bàa wá sí wọn lọ́nà, kí wọ́n bàa sí ọkọ̀ wọn darí, torí ADC làwa, kí wọ́n sọ pé bóyá ó jọra wọn náà ni. Wọ́n sọ pé tí èè bá ṣe oògùn kan, kì í ṣe oògùn kan. If it no be something, it is not something. Inú ìwé ìròyìn Vanguard ìròyìn ọ̀hún tó jáde láàárọ̀ yìí o.
Yẹmí, jẹ́ ń tẹ̀lé ọwọ́ nú ìwé ìròyìn Vanguard ọ̀hún o, ó sì dúró dè mí tó bá jẹ́ pé o ti fẹ́ kú òun bẹ́ẹ̀.
Ojú ò kan.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn yìí wà o, níbi tí Ganduje ti ń dúpẹ́ lọ́wọ́ ààrẹ Tinubu bó ṣe yan alága ẹgbẹ́ òṣèlú APC tuntun sípò, tó sì sọ pé wo bí mo ṣe wà yìí, mo wà lẹ́yìn ẹ gbangba gbangba ni o. Alága tuntun, alága àná fún ẹgbẹ́ òṣèlú APC, Dr. Abdullahi Ganduje, ló ti gbóríyìn fún ààrẹ Bọ́lá Tinubu gẹ́gẹ́ bí ìyànsípò ọ̀jọ̀gbọ́n Nentawe Yilwatda wípé gẹ́gẹ́ bí alága tuntun fún ẹgbẹ́ òṣèlú APC. Ganduje, nínú àtẹ̀jáde eléyìí tí ó fi léde ní alẹ́ àná, ó ṣàpèjúwe ọ̀jọ̀gbọ́n ọ̀hún tí í ṣe alága tuntun ọ̀hún wípé gẹ́gẹ́ bí ìlànà eléyìí tó tẹ̀lé àwọn àkókò eléyìí tó le díẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Ẹni tó ti gbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Kánò náà, òun náà ó dúpẹ́ lọ́wọ́ ẹni tí í ṣe ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà fún bí ààrẹ ṣe yan alága ẹgbẹ́ òṣèlú tuntun sínú ẹgbẹ́ òṣèlú APC. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní kí ẹni tí í ṣe alága tuntun yìí kó tẹ̀lé ìlànà, ó ní yóò sì rí i pé gbogbo ẹ̀ ní ó mọ̀ lọ mọ́ránmọ́rán fún o. Ẹni tí í ṣe Dr. Ganduje ni ó sọ̀rọ̀ wípé òun o, gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú APC nígbà kan rí, ó ní òun lo àkókò òun dáadáa, tí òun sì rí i pé gbogbo ìgbà tóun wà ń bẹ̀, òun gbìyànjú agbára òun, òun sì ṣe, òun ṣe é débi pé Ganduje kò balẹ̀ jẹ́ nígbà tó fi kú òun bẹ̀ o. Ó ní eléyìí, àwọn àṣeyọrí tóun ṣe yìí kò ṣẹ̀yìn ẹni tó kú òun bẹ̀ kóun náà tó dupò ń gbà òun, ìyún Sẹ́nitọ́ Abdullahi Adamu. Ó ní àwòkọ́ṣe Adamu lòun náà wò ó tóun náà fi perégedé. Ó wá sọ fún alága ẹgbẹ́ òṣèlú APC tuntun, ó ní kóun náà wo òun bí àwòkọ́ṣe o, kó wá fún ọ̀dọ̀ òun, kó wá sọ́dọ̀ òun fún ìmọ̀ràn. Ó lóun ṣetán o láti fún un ní ìmọ̀ràn, láti tọ́ ọ sọ́nà àti láti fún un ní ọgbọ́n eléyìí tó nílò láti fi ṣe àwọn iṣẹ́ o. Nígbà tí ó rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Tinubu tó sì ń gbóríyìn fún pé bàbá ẹ wò ó, fún gbogbo iṣẹ́ tẹ́ ti ń ṣe o, mo gbé e fún yín. Bẹ́ẹ̀ ni ó dúpẹ́ lọ́wọ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Kashim Shettima, ó ní àti àwa lẹ́nu lọ́rọ̀ gbogbo fún ipa ribiribi eléyìí tí wọ́n kó láti lè lo ọgbọ́n wọn fún dídarí àti yíyan adarí tuntun fún ẹgbẹ́ òṣèlú APC. Ó ní ààrẹ wa àti igbákejì ààrẹ òun náà mọ̀ ṣó wípé wọ́n mọ̀ ní maturity gan ni. Ìwà àgbà ń bẹ lára yín o, ẹ wò ó, ẹ mọ̀ ṣe lọ iwájú iwájú báyìí ni ẹ mọ̀ rẹ́ sí o. Bẹ́ẹ̀ ni Ganduje ló wá pe gbogbo àwọn ọmọ ẹgbẹ́ pátápátá ní agbọn àwọn ọ̀dọ́, àwọn obìnrin, àwọn ìyálọ́jà, gbogbo àwọn èèyàn pátápátá. Ó ní kí wọ́n gbárùkù ti alága ẹgbẹ́ òṣèlú APC tuntun o. Ó ní kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀ kí ìgbà rẹ̀ kó bàa lè rọrùn. Òun ni Ganduje sọ. Ọ̀rọ̀ pọ̀ nù ìwé ìròyìn yìí. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tàárọ̀ yìí, kẹ́ lọ́ọ́ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Okay now, inú ìwé ìròyìn Vanguard ọ̀hún òun náà sì ni èmi Ọláyẹmí, ibẹ̀ náà sì ni èmi sì jókòó sí, ibẹ̀ ni mo tẹ̀bà sí o, torí ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀ṣun, bí wọ́n ṣe buwọ́lu ìyànsípò ààrẹ Bọ́lá Tinubu fún sáà kejì lọ́dún 2027, Oyinlọ́lá ti ṣàpèjúwe rẹ̀ o gẹ́gẹ́ bí ìgbà téèyàn bá ń ta ayò ọlọ́pọ́n òṣèlú àbí ìgbà téèyàn bá ń ta draft, bí wọ́n ṣe kọ́ lè bó ó ní political chess ni. Ẹni tí ó ti fìgbà kan rí jẹ́ gómìnà fún ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọlágúnsọ̀yè Oyinlọ́lá, ló mọ̀ ti sọ ọ́ wípé bí àwọn ṣe buwọ́lu ìyànsípò ààrẹ Bọ́lá Tinubu fún sáà kejì ní ìpínlẹ̀ Ọ̀ṣun, bí gómìnà Adémọ́lá Adélékè àti tìpínlẹ̀ Ọ̀ṣun àti gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n sọ ọ́, wọ́n ní ó dàbí ẹni pé bí ìgbà téèyàn bá ń ta ayò ọlọ́pọ́n, téèyàn wá ń wò wípé eléyìí ni ó pé òun. Ó sọ ó ní bí àwọn ṣe buwọ́lù yẹn, ó jẹ́ bí ìgbésẹ̀ Tí àwọn gbé torí kálọ̀ pé wọ́n fi dá ìdáká tí àwọn ni wọ́n ní àwọn ò ní èrò, àwọn ò sì gbèrò láti padà sínú ẹgbẹ́ òṣèlú APC. Oyinlọ́lá ló sọ báwọn o. Ó nítorí pé àwọn wà láàrin àwọn tí wọ́n sọ tí wọ́n jẹ́ kí ẹgbẹ́ òṣèlú APC kó di òun nígbà tí àwọn jẹ́ akọ̀wé àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú PDP tuntun. Ó wá sọ ó ní báwọn ṣe wá bu ọwọ́ lu ìyànsípò rẹ̀ yìí, wọ́n sọ pé kò wá yí ìgbésẹ̀ àwọn, kò yí ìpinnu àwọn padà sí ẹgbẹ́ òṣèlú APC, nítorí wípé bí àwọn ṣe buwọ́lù bí ìgbà tí èèyàn bá ń tayò ní ìgbà tí wọ́n wá bí wípé kó sọ ohun tí ìtumọ̀ rẹ̀ jẹ́ nígbà tí bàbá sọ wípé àwọn ń tayò ni. Gómìnà àná náà ó sọ ó ní tí àwọn bá sọ, àwọn ò máa fi àṣírí ẹgbẹ́ náà, àwọn ò máa fi síta. Ó wá sọ wípé bí àwọn ṣe buwọ́lu ìyànsípò Tinubu fún sáà kejì, wọ́n ní kò ní nǹkan kan ṣe o pẹ̀lú pé bóyá ó jẹ́ èèyàn, ó jẹ́ ògúnná gbòǹgbò kan gẹ́gẹ́ bí olóṣèlú. Oyinlọ́lá náà ló tún wá tẹnumọ́ o. Ó ní ṣe rí ọ̀rọ̀ òṣèlú yìí, ó nílò ká bára wa sọ òótọ́ ọ̀rọ̀, ká bára wa sòdodo, ká lè bá rí èsì tí a fẹ́. Wọ́n ní pé ká rán wa létí wípé Adeleke àti àwọn àgbẹ̀ ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀ṣun, àwọn náà ni wọ́n mà ti fi àtìlẹ́yìn wọn hàn sí ìyànsípò ààrẹ Tinubu lẹ́ẹ̀kejì. Ìròyìn ọ̀hún ó sì gùn, ó gùn lọ síwájú, ṣùgbọ́n ẹ jẹ́ kí mi ra mú mọ́ bébà ọ̀hún nítorí ìjọba àkókò.
Yẹmi jẹ́ mú eléyìí kó tó di pé a lọ sójúde ọjà àti ìpolówó o, níbi tí ìjọba àpapọ̀ ti gbèrò báyìí pé ọdún 12 ni àwọn ọmọ gbọ́dọ̀ pé kó tó di pé wọ́n wọ ilé ẹ̀kọ́ JSS 1. Bẹ́ẹ̀ ni ìjọba àpapọ̀ ni wọ́n mọ̀ ti gbé, ìjọba àpapọ̀ eléyìí tó ń rí sí ètò ẹ̀kọ́ ni wọ́n mọ̀ ti gbé ètò kan kalẹ̀ fún àwọn ilé ẹ̀kọ́ eléyìí tí wọn ò ń ṣe ti ìjọba, wípé àwọn ọmọ báyìí tí ó bá wọlé sí ìpele àkọ́kọ́ yìí, JSS 1, wọ́n ní wọ́n gbọ́dọ̀ jẹ́ ọmọ ọdún 12. Àwọn iléèwé tí ò ń ṣe ti ìjọba tó jẹ́ àwọn iléèwé aládàáni àbẹ́ àwọn eléyìí tó jẹ́ wípé àwọn èèyàn ló ràn wọ́n lọ́wọ́ láti gbé iléèwé ọ̀hún sókè, wọ́n ní ní báyìí o, wọ́n ti gbèrò pẹ̀lú àwọn ìpàdé eléyìí tí wọ́n ṣe ní àwọn ọ̀sẹ̀ tó lọ wípé wọ́n gbọ́dọ̀ jẹ́ kí àwọn ọmọ máa pé ọmọ ọdún 12 kí wọ́n tó wọ ilé ẹ̀kọ́ JSS 1. Nígbà tí wọ́n sọ̀rọ̀, ẹni tí ṣe tí nígbà tí iléeṣẹ́ ọ̀hún sọ̀rọ̀, iléeṣẹ́ ètò ẹ̀kọ́, wọ́n ní láti bẹ̀rẹ̀ láti nursery education, wọ́n ní àwọn èèyàn á máa lo gbèdéke ọdún 3. Wọ́n ní àwọn ọmọ tí wọ́n bá ti wọlé sí nursery 1, wọ́n ní àwọn ọmọ òun wọ́n gbọ́dọ̀ ti pé ọdún 3. Wọ́n ní àwọn ọmọ tó bá wà ní nursery 2, wọ́n gbọ́dọ̀ ti wà ní ọdún 4. Wọ́n ní ọdún kan ó pàtàkì láti fi ṣe àwọn tí wọ́n máa ń gbọ́ àwọn jẹ́lé-ó-sinmi kindergarten ọ̀hún. Wọ́n ní nígbà tí ẹ bá wò báwọn, ẹ gbọ́dọ̀ lò bí ọdún 5 ní àwọn yàrá kéékèèké ọ̀hún gẹ́gẹ́ bí òfin ìwé ètò ẹ̀kọ́ fún ọdún 2013. Nígbà tó tẹ̀ síwájú, ó ní nígbà tí àwọn ọmọ ọ̀hún tó bá lò bí ọdún 5 bẹ́ẹ̀, ó ní tí wọ́n bá wà wọ basic 1, ó ní wọ́n gbọ́dọ̀ ti wà ní bíi nígbà tí wọ́n bá fi wà ní bíi basic 2, basic 3, wọ́n ti máa wà níbi ọmọ ọdún 9. Ó ní títí títí tí wọ́n ó fi parí o, wọ́n ti wà níbi ọmọ ọdún 12. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní gbogbo ọmọ pátápátá báyìí ló gbọ́dọ̀ jẹ́ wípé ó parí ètò ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ rẹ̀. Wọ́n ní ó gbọ́dọ̀ lo ọdún 6 náà kó tó di pé yóò àtàkọ́sọ sí JSS 1. Wọ́n ní nígbà tó bèè dé JSS 1, ó gbọ́dọ̀ ti wà ní 12 years. Ìyún tó bá lo àwọn ọdún bíi 6 ní àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí ó ń ṣe àwọn ìwé primary, àwọn bíi jẹ́lósinmi nursery, wọ́n ní ó gbọ́dọ̀ lo ọdún 6 ń bẹ̀ o. Tó bá wá bẹ̀rẹ̀ láti JS, láti primary 1 dé primary 6, wọ́n ní ìyún gbọ́dọ̀ jẹ́ ọdún 6. Nígbà tó bá fi wọlé sí ilé ẹ̀kọ́ JSS 1, wọ́n ní ó gbọ́dọ̀ ti tó ọdún 12. Ìgbésẹ̀ yìí ni àwọn tí ó ń rí sí ètò ẹ̀kọ́ ni wọ́n fi léde. Wọ́n ní kí àwọn akẹ́kọ̀ọ́ bá lè máa perégedé gẹ́gẹ́ bí ọdún eléyìí tó ti fún ọ pé ọdún 18 òun ni wọ́n gbọ́dọ̀ lò láti fi lè wọlé sí ilé ẹ̀kọ́ gíga o. Wọ́n ní nígbà wọ́n bá ṣe é báyìí, eléyìí yóò ran àwọn akẹ́kọ̀ọ́ gan lọ́wọ́ láti lè jẹ́ pé kí orí wọn pé ṣámúṣámú àti wípé kí wọ́n lè wọ gbèdéke eléyìí tí wọ́n ti là sílẹ̀ fún wọn wípé ọmọ ọdún 18 ni ó lè wọlé ẹ̀kọ́ gíga fásitì lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ẹni tí ṣe mínísítà fún ètò ẹ̀kọ́, Dókítà Túnjí Aláùsá, ló sọ̀rọ̀ yìí síta Bẹ́ẹ̀ sì ni mínísítà fún ètò ẹ̀kọ́ ọ̀hún náà sọ̀rọ̀ yìí, Ọ̀jọ̀gbọ́n Tahir Mamman. Wọ́n sọ̀rọ̀ yìí léde wípé ọmọ ọdún 18 òun ni àwọn tí wọ́n tó lè wọlé ẹ̀kọ́ gíga fásitì. Bẹ́ẹ̀ ni ilé ẹ̀kọ́ wọ́n ti sọ̀rọ̀, àwọn àjọ tó ń rí sí ètò ẹ̀kọ́, pé ọmọ tí ó bá wọ JSS 1 báyìí, wọ́n ní ó gbọ́dọ̀ ti jẹ́ ọmọ ọdún 12 gẹ́gẹ́ bí àwọn ìlànà tó ti là sílẹ̀ nípa ètò ẹ̀kọ́ eléyìí tí wọ́n sọ kó tó di pé àwọn ọmọ náà tún lè wọlé ẹ̀kọ́ gíga, pé kí gbogbo ẹ̀ bá lè ṣe rẹ́gí, òun ni wọ́n fi gbé ìgbésẹ̀ náà kalẹ̀. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún. Tí ẹ bá fẹ́ ṣẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn Punch tó jáde fún tàárọ̀ yìí.
Ohun tí a mọ̀ náà ni pé ohun tí à ń jẹ kọ́ là ń tà, kìí ṣe òwe tí àwa lè pa ní ìkànnì SIP 89.1 FM. Ìtura sọ lẹ́ẹ̀kan pé aníṣẹ́ tá a fẹ́ jẹ́. Ẹ jẹ́ ká dé ojú ọjà, à ń padà bọ̀. Ẹ kú kalẹ̀.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí lórúkọ gbogbo ìdílé Pa Ayọ̀ọ́lá Jacob Adémọ́lá tí wọ́n jáde láyé lọ́jọ́ 10 oṣù karùn-ún ọdún 2025 lẹ́ni ọdún 85 tilé Jádefò Compound, Òlèlè Òkè o, ọmọ Jádefò bíi léńjó, ọmọ abínú forí sọ abọ́ òwú, ọmọ abínú wọdò tí kò múni dé ojúgun, pé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìjáde ìsìnkú bàbá wa tí yóò wáyé ní iléèwé LA School, Òkè-Ò, Ọ̀yọ́ State ní ọjọ́ Àbámẹ́ta tí a wà yìí, ìyún ọ̀la òde òyì, wípé gbogbo yín ẹ wá bá wa ṣe àjọyọ̀ bàbá wa eléyìí tó jáde láyé o ní ọjọ́ 10 oṣù karùn-ún ọdún 2025. Olùkéde, Ayọ̀ọ́lá Rachel àti gbogbo ọmọ òkú pẹ̀lú gbogbo ọmọ ọmọ òkú lápapọ̀. Àgbẹ̀yìn arúgbó wa o.
Ẹ káàbọ̀ padà látòjú ọjà. Iná ti mọ̀ ṣe wà ní ìkànnì SIP 89.1 FM pé àwa yìí ṣe apàtẹ́mọ́ta ò. Gbogbo ohun tí a bá sì bá dágbálé báyìí, ó di dandan kó tà ní, torí wàràwàrà lọ́mọ ẹ̀ta tà, kọ́mọ ẹranko tó kù kí wọ́n tó ta tiwọn. Ẹ̀yin náà, ẹgbẹ́ polówó yín, ẹgbẹ́ ìkéde yín àti gbogbo ohun tí ẹ bá ń ṣe, bó ṣe pàdé ni, bó ṣòkú àgbà, bó ṣe sílé, bó ṣe ìpàdé ẹgbẹ́, bó ṣe kó mọ gan, ẹ máa gbé bọ̀. Bó ṣe ìkéde ti ẹgbẹ́ òṣèlú, ẹ máa gbé bọ̀. Ṣe rí ìkànnì wa alàlújà o, ala gbogbo ayé já ni. Wọ́n gbọ́ wa jákèjádò gbogbo ayé. Ẹ bí wọ́n ti ń gbọ́ wa ńlẹ̀ yìí, bẹ́ẹ̀ ni wọ́n tún gbọ́ wa ní ìlú Benin. Ẹ̀yin náà ẹ kú mọ̀ tí wọ́n bá ti pè wá sórí ètò.
Láti ṣàbẹ̀, wọ́n ń pè wọlé.
Wọ́n pè láti ìpínlẹ̀ Ògùn, láti Yewa, wọ́n ń pè wá. So ẹ̀yin náà, gbogbo ìkéde yín àti ìpolówó yín, ẹ máa gbé bọ̀ níkànnì SIP 89.1 FM. Ká máa padà sínú ìròyìn ọ̀hún ní sàn-án-sàn. Ẹ nínú ìwé ìròyìn Vanguard ó ní mo ti ròyìn eléyìí, ó ń bèjì nítorí Yorùbá ní ìsọ̀rọ̀ ní gbèsè, ìsókun sí báyìí ní ìgbésẹ̀ gangan, ìhákẹlẹ̀ báyìí sì ní ìsọ̀rùn nàárì. Látàrí ìdìbò tí ń bọ̀ nínú ọdún 2027, Ààrẹ Tinubu, wọ́n mà ti fi àwọn tí mò ń gbìmọ̀ pọ̀, wọ́n ti fi hàn ṣe yẹ̀yẹ́ o. Wọ́n ní ìgbìmọ̀pọ̀ àwọn tọ́rọ̀ òye, coalition of confusion, ó ní Tinubu pè wọ́n o. Ààrẹ Tinubu lánàá, ó ní ó mà ti bu ẹnu àtẹ́lu àwọn tí mò ń gbìmọ̀ pọ̀ tí wọ́n wá sọ wípé ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ó ní àwọn fẹ́ lò. Bàbá ní bí ìgbà tí àwọn tọ́rọ̀ òye tí wọ́n sọ wípé bí ìgbà tí afọ́jú tó fẹ́ má fọ́jú fònà, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ wọn rí. Bẹ́ẹ̀ ni bàbá sọ wípé àwọn tí ọ̀rọ̀ ti dàrú mọ́ lójú, àwọn ni wọ́n ń kóra wọn papọ̀ tí wọ́n sì fẹ́ sọra wọn di ọ̀kan. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìpàdé ẹlẹ́ẹ̀kẹrìnlá rú ẹ̀ fún àwọn ìgbìmọ̀ alákòóso ẹgbẹ́ náà ní tí ó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, níbi tí Professor Nentawe Yilwatda tí ó ti di alága àpapọ̀ fún ẹgbẹ́ náà tó ń tẹ́nu ẹ̀. Ibẹ̀ náà sì ni a ti rí ẹni tí ó ti fìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ fúnlẹ̀ wa Nàìjíríà, Àtíkù Abubakar. Òun náà ló ti sọ fún bàbá wípé ẹ dákun, ẹ jọ̀ọ́, ààrẹ Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC, kí ni ìṣòro yín gan?
Tẹ́kàn á máa yọnu, tẹ́ máa ganu, tẹ́ máa yọjú sọ̀rọ̀ tí ó kàn yín. Nàìjíríà la ní ẹ mójútó, ẹ fà wá òṣèlú alátakò lẹ̀ ètẹ́ ẹ fi kojú ìṣòro ọlọ́kan òjọ̀kan tí ń kojú ọrọ̀ ajé àti ètò ààbò ńlẹ̀ Nàìjíríà. Alátakò sálẹ̀ sáà gbé lórí bí ẹni pẹ́ ní nǹkan míì tẹ́ ẹ bá ti jí báyìí tẹ́ ń finú yín rò. Eléyìí ó ní ó wà nínú àtẹ̀jáde kan tí olùdámọ̀ràn pàtàkì fún Àtíkù lórí ọ̀rọ̀ ìròyìn Paul Ibe tó sọ síta ò látàrí bí ààrẹ Tinubu bó ṣe sọ̀rọ̀ burúkú sí ẹgbẹ́ òṣèlú ADC níbi ìpàdé àpapọ̀ àwọn ìgbìmọ̀ aláṣẹ ẹgbẹ́ náà. Ìròyìn méjèèjì ọ̀hún inú ìwé ìròyìn Vanguard ló wà. Àkórí kọ̀ọ̀kan ni wọ́n fún wọn, ṣùgbọ́n èmi bá yín kó pọ̀ fún pé kí ẹ lè bá jẹ̀gbádùn rẹ̀ ní ẹ̀ mọ̀ bá ṣe máa ń ṣe kinní ọ̀hún ní apá ọ̀dọ̀ wa ń bí. Ẹ mú ìwé ìròyìn Vanguard kẹ́ ẹ ṣẹ̀rí àwọn ìròyìn méjèèjì ọ̀hún níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí wà, níbi tí àwọn àjọ UNICEF tí wọ́n ti rọ gbogbo àwọn ládéládé ní ìpínlẹ̀ Adamawa. Wọ́n ní kí wọ́n dákun, kí wọ́n ran àwọn lọ́wọ́ lórí àwọn ọmọ eléyìí tí wọn ò lọ sí iléèwé. Àwọn àjọ UNICEF, àwọn àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọdé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, the United Nations Children Funds, ni wọ́n mà ti rọ àwọn ládéládé. Wọ́n ní ẹ darapọ̀ mọ́ wa láti ran àwọn ọmọ eléyìí tí wọn ò lọ sí iléèwé ní apá Adamawa. Wọ́n ní láti ràn wọ́n lọ́wọ́, pàápàá jùlọ àwọn ọmọbìnrin ní ìpínlẹ̀ Adamawa àti ní gbogbo apá àríwá lápapọ̀. Nígbà tí wọ́n sọ̀rọ̀ níbi ìpàdé àwọn alẹ́nulọ́rọ̀ eléyìí tó wáyé ní ọjọ́ Ìṣẹ́gun, níbẹ̀ ni olóyè fún àwọn ẹgbẹ́ ọ̀hún láti ìpínlẹ̀ Bauchi, Dr. Nusrat Rafiko, tó ti sọ̀rọ̀ yìí wípé àkọsílẹ̀ tí àwọn àjọ UNICEF ṣe, ó ṣe àfihàn wípé àwọn ọmọ tó tó 40 mílíọ̀nù ni ó ti jẹ́ wípé wọn ò lọ sí iléèwé. Ẹnu mi àgọ́, 80 mílíọ̀nù ní àwọn ọmọ tó jẹ́ pé wọn ò lọ sí iléèwé káàkiri ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Nígbà tí ó ń wò ó níbi ìpàdé ọ̀hún ni ó ti sọ wípé ẹ wò ó, àwọn fẹ́ kí gbogbo àwọn ọmọ kí wọ́n lẹ́tọ̀ọ́ sí ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Adamawa àti orílẹ̀-èdè lápapọ̀. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí gan ni ò tiẹ̀ mọ̀ pàtàkì ẹ̀kọ́ fún àwọn ọmọ wọn. Ó ní àwọn tó sì jẹ́ àwọn aláṣẹ yìí, àwọn ládéládé, àwọn ni wọ́n súnmọ́ àwọn aráàlú jù. Ó ní ẹ dákun, ẹ bá wa lo ipò yín láti lè fi bá àwọn òbí yìí sọ̀rọ̀ àti láti ràn wá lọ́wọ́ kí gbogbo àwọn ọmọ eléyìí tó ń wà ń ta tí wọn ò lọ iléèwé yìí kí wọ́n bá lè lọ sí iléèwé. Rọ̀fíkọ̀ ló sọ̀rọ̀ yìí tó sì sọ pàtàkì ètò ẹ̀kọ́ àti wípé ìpàtàkì tó wà níbi kí èèyàn ran ọmọ lọ iléèwé, kó fún ọmọ ní ẹ̀kọ́ tó yè kooro. Ó ní à ṣe rí eléyìí kan yóò tún fún wa ní agbègbè eléyìí tí kò sí ewu ń bẹ̀ o. Nígbà tí àwọn àjọ UNICEF tó ń sọ̀rọ̀ lórí ètò ẹ̀kọ́, ẹni tí ó wà ní agbọn ètò ẹ̀kọ́ ní iléeṣẹ́ àwọn UNICEF yìí, Ọ̀gbẹ́ni Raphael Ayédìpẹ́, ni ó sọ̀rọ̀ wípé àwọn alẹ́nulọ́rọ̀ ni wọ́n ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ládéládé, àwọn lọ́balọ́ba o, láti lè ran àwọn ọmọ lọ́wọ́, láti lè mú wọn lọ léèwé, láti lè ràn wọ́n lọ́wọ́ láti lè máa rántí nǹkan àti láti yí wọn po kúrò ní àwọn ìwà eléyìí tí àwọn ọmọ náà ti wà tẹ́lẹ̀. Ìdí rèé tí àwọn àjọ UNICEF tí wọ́n sì ń rọ àwọn ládéládé, àwọn lọ́balọ́ba wípé ẹ ràn wá lọ́wọ́, a lè dáṣe láti lè mú gbogbo àwọn ọmọ tí wọ́n ti wà níta, àwọn ọmọ tí ò lọ léèwé yìí, láti lè mú àwọn ọmọ náà padà sí iléèwé, láti lè jẹ́ kí àwọn òbí náà kí wọ́n ní ìlanilọ́yẹ̀ wípé ẹ̀kọ́ dára o, ẹ̀kọ́ ló ń gbéni dépò ọlá, kò síbi tí ẹ̀kọ́ ò lè gbéni dé o. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ẹ lọ sínú ìwé ìròyìn Punch tó jáde fún tàárọ̀ yìí, kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Bó o ti ju Punch ọ̀hún, òun náà ni èmi gan ni mo yẹ rí, torí inú ìwé ìròyìn Vanguard lèmi ti fẹ́ fa eléyìí yọ Láàárọ̀ yìí.
Punch ẹnu.
À ó lè Punch mi ò rí pé mo ti gbórí sá ni.
Ó ti yé mi báwọn.
Kó wá lọ Punch mi pẹ̀lú gò lójú, ọ̀tọ̀ ní nǹkan táwọn èèyàn ò mọ̀ sọ. Látàrí ìbò tí ó wáyé lọ́dún 2027, wọ́n ní ẹgbẹ́ òṣèlú PDP àwọn ni wọ́n mà ti sún ibi apá ibi tí ọmọ oyè tí ó díje dupò ààrẹ tí ó ti jáde wá sí apá àríwá ilẹ̀ wa. Wọ́n ní yàtọ̀ sí ohun tí ẹgbẹ́ òṣèlú PDP ṣe lọ́dún 2023, nígbà tí wọ́n sọ wípé tíkẹ́ẹ̀tì fún ẹni tí ó díje dupò ààrẹ, gbogbo anybody ó ní ó lè jẹ́. Ẹgbẹ́ òṣèlú PDP wọ́n ti wá sún ẹbí tí ọmọ oyè tí ó díje dupò ààrẹ lọ́dún 2027 tí ó ti jáde wá sí apá gúúsù ilẹ̀ wa. Eléyìí ló ní í ṣe pẹ̀lú ìpinnu tí wọ́n ṣe ní ọjọ́ ọjọ́rú Wednesday, níbi tí PDP tí wọ́n ti kéde wípé Gbogbo àwọn ètò ìdìbò tí wọ́n ó ṣe tí wọ́n pè ní National Convention àwọn ní ó wáyé nílùú Ìbàdàn tí ṣolúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí o, yàtọ̀ sí dípò Kano tí wọ́n ti kéde tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ní ìpinnu eléyìí gan ó lè ní í ṣe pẹ̀lú aáwọ̀ tó wà láàrin ikọ̀ ti igun ti mínísítà fún olúùlú wa Àbújá Nyesom Wike àti gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé. Wọ́n ní ìgbìmọ̀ aláṣẹ ọ̀hún òun náà ni wọ́n wá buwọ́lu gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ wípé kí wọ́n yí apá ibi tí ọmọ oyè tí ó ti jáde wá sí apá gúúsù ilẹ̀ wa, tí ọ̀pọ̀lọpọ̀ sì rò wípé ó dàbí ẹni pé kinní yìí ó ní í ṣe pẹ̀lú gbogbo ìfẹ́ ọkàn Mákindé láti jẹ ààrẹ ilẹ̀ wa Nàìjíríà. Nígbà tí wọ́n ṣe ìpàdé ẹlẹ́ẹ̀kọkànlélọ́gọ́rùn-ún irú rẹ̀ tó jẹ́ ti àwọn ọmọ oyè ní ìlú Àbújá lánàá, wọ́n sọ pé ìgbésẹ̀ yìí ó ní wọ́n rí bí ìgbésẹ̀ kan gbòógì tí ó ní í ṣe pẹ̀lú pé kí wọ́n wá fẹ́ gbogbo ìjẹgàba Mákindé lórí ẹgbẹ́ náà, kí wọ́n tún wá fẹ́ lójú sí i, tí ó jẹ́ bí ẹni pé yóò wá ṣe bí apá kan jàmọ́ fún Wike àti àwọn alátìlẹ́yìn rẹ̀. Ìròyìn ọ̀hún ó gùn gan-an ni, ṣùgbọ́n torí àkókò wa, àkókò tí ń pè wá lẹ́jọ́, ká máa ṣe kinní ọ̀hún kánkànkán bí àwọ̀ bàbá àṣọ̀nà.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí wà ó, níbi tí àwọn àjọ tó ń rí sí ẹ̀ṣọ́ ojú pópó FRSC tí wọ́n ti sọ̀rọ̀ wípé ọ̀nà tí ò dáa, wíwakọ̀ níwàkuwà ló ti mú ẹ̀mí àwọn èèyàn tó tó 2,800 lọ o láàrin oṣù 6. Àwọn àjọ tó ń rí sí ẹ̀ṣọ́ ojú pópó FRSC, Federal Road Safety Corps, ló mà sọ̀rọ̀ yìí léde wípé àwọn èèyàn tó súnmọ́ 3,000, 3,000 ènìyàn ló jẹ́ wípé wọ́n mà ti pàdánù ẹ̀mí wọn níbi àwọn ìkọlù tó ń wáyé ní ojú pópó ní sáà àkọ́kọ́ ti ọdún 2025 látàrí àwọn ọ̀nà tí ò dáa àti wíwakọ̀ níwàkuwà àti bí àwọn kan ṣe ń yọnu o. Nígbà tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀ lásìkò ìpàdé ti ìdajì ọdún fún ọdún 2025 eléyìí tó wáyé nílùú Àbújá ní Ọjọ́bọ̀, níbẹ̀ ni adarí Marshal Shehu Muhammed tó ti sọ̀rọ̀ wípé àwọn tí wọ́n mà níjàmbá lójú pópó ni wọ́n tó 2,200 ní àwọn tó jẹ́ wípé wọ́n mà ti pàdánù ẹ̀mí tí wọ́n ṣe ìkọlù níbi àwọn ìṣẹ̀lẹ̀ ojú pópó ní ó ní láàrin oṣù kínní ọdún yìí sí oṣù kẹfà tí a wà yìí. Ó ní tó sì jẹ́ pé tá a bá wò ó, àwọn tí ó jẹ́ àwọn èèyàn eléyìí tó fara pẹ́ bẹ̀, àwọn ni wọ́n tó bíi 39,000, 39,000 èèyàn ó lé díẹ̀ ni wọ́n sọ wípé àwọn tí ó jẹ́ pé ọ̀rọ̀ náà kàn tábàkà ní ení èjì ẹ̀ta. Ó ní tó sì jẹ́ pé àwọn tó tó 2,838 ní àwọn èèyàn tó ti gbẹ́mìí mì o, tí wọ́n sì dóòlà àwọn èèyàn tó tó 17,818. Nígbà tí àwọn ènìyàn yìí tí wọ́n sọ̀rọ̀ fún àwọn oníròyìn lásìkò ìpàdé ìdajì ọdún ọ̀hún, tí wọ́n ní láti láàrin oṣù kínní sí oṣù kẹfà tí a wà yìí pé ẹ wo, ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ lójú òpó, lójú pópó, pé látàrí ọ̀nà tí ò da àti àwọn tí ó jẹ́ àwọn awakọ̀ bọ́n ṣe wakọ̀ ní ọ̀nà àìtọ́ àti àwọn nǹkan míì, òun ló fà á tí nǹkan òun fi ṣẹlẹ̀ àti àwọn ọkọ̀ eléyìí tí ò da. Ẹ wo, àwọn àjọ tó ń rí sí ẹ̀ṣọ́ ojú pópó ló sọ̀rọ̀ yìí léde o. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe lọ sínú ìwé ìròyìn Punch tó jáde fún tàárọ̀ yìí, kẹlọ́mù kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Bóyá kásáré jó ìròyìn kan àbí méjì mọ́ kí a tó gbé súnmọ́ àwọn aráalé torí àkókò wa. Ìròyìn eléyìí nínú ìwé ìròyìn Tribune ló ti jáde, níbi tí àwọn ìjọ Ansarudeen tí wọ́n ti sọ wípé ilẹ̀ Nàìjíríà, owó tó dáa ibẹ̀ náà ní ilẹ̀ Nàìjíríà wà o. Wọ́n ní kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ o, àfi àìdùn ọbẹ̀. Ìjọ ẹni tí ó jẹ́ ààrẹ àpapọ̀ fún ìjọ Ansarudeen nílẹ̀ wa Nàìjíríà, Prince Musedik Kazeem SAN, ó ní ó ti sọ, ó ní ilẹ̀ Nàìjíríà wọ́n níbi tó dáa òun náà ni àwà ò. Ó wá rọ tolórí tẹlẹ̀mú ọmọ Nàìjíríà pé ẹ jẹ́ ká ṣe sùúrù pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ká ṣe sùúrù pẹ̀lú ìṣèjọba wọn ò. Kazeem ló sọ̀rọ̀ yìí pẹ̀lú àwọn oníròyìn nígbà tí ó léwájú àwọn ọmọ ẹgbẹ́ Ansarudeen Society láti lọ ṣe àbẹ̀wò ẹ̀ńlẹ́ńbẹ̀hún sí Emir àti ìlú Ìlọrin, Alhaji Ibrahim Sulu Gambari, láàfin rẹ̀ nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara. Ó wá rọ gbogbo àwọn ọmọ Nàìjíríà pé ẹ jẹ́ ká máa gbàdúrà Fún ààrẹ àti ilẹ̀ wa ní pàtó, kí a sì ká sì mọ eléyìí dájú pé ibi tí ojú omi tí Nàìjíríà wà, ojú ọ̀nà tó tọ́ ni o, àti wípé ibi tí wọ́n ń yí wa lọ, àwọn tí ó lẹ́nu ń bẹ̀, àwọn tó mọ̀nà òun náà ni wọ́n ń tukọ̀ ilẹ̀ Nàìjíríà. Ó ní ẹ jẹ́ ká sowọ́pọ̀ o, kí a sì fi àdúrà ká fi ran ilẹ̀ Nàìjíríà àti ààrẹ lọ́wọ́. Inú ìwé ìròyìn Tribune ó ní ìròyìn ọ̀hún ló wà láàárọ̀, ibi tí ìjọ Ansarudeen ilẹ̀ Nàìjíríà tí wọ́n ti ń sọ wípé ilẹ̀ Nàìjíríà, ibi tí a wà, ojú ọ̀nà tá a wà, ojú ọ̀nà tó tọ́ ni o.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí wà ó, níbi tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ wípé kò ní sí káràkátà ní ọjà kan tó ń pè ní ọjà Bọ́lágè, tí wọ́n tún ń pè ní ọjà Gbági. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi òpin sí títa ọjà ní ọjọ́ ìsinmi àbí títà rírà ní ọjà náà tí wọ́n pè ní Bọ́lá Ìgè International Business Complex, tí gbogbo ènìyàn mọ̀ sí Gbági Market, ní ìlú Ìbàdàn tí ṣe olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ eléyìí tí wọ́n fi léde o láti ọwọ́ ẹni tí ṣe kọmíṣánná fún ọ̀rọ̀ ìròyìn àti ìlanilọ́yẹ̀, Ọ̀gbẹ́ni Dọ̀tun Oyèládé, ni wọ́n ti ní ìdí fún títì ọjà náà ní gbogbo ọjọ́ ìsinmi láti má ṣe jẹ́ kí títa ọjà àti ríra ọjà wáyé bẹ̀ ni wípé ọ̀nà láti jẹ́ kí ètò ààbò kó túbọ̀ dúró déédéé sí àti wípé kí wọ́n túbọ̀ lè ṣe àwọn àtúntò kan nípa ọjà náà, tí wọ́n sì sọ wípé títa ọjà àti ríra ọjà tí wọ́n ní wọ́n ti fòpin sí ọ̀hún, wọ́n ní ọjọ́ Àìkú ọ̀sẹ̀ yìí ni ètò náà ni yóò bẹ̀rẹ̀ o. Ọjọ́ Àìkú, ọjọ́ 27 oṣù keje ọdún 2025 yìí, òun ni ìpinnu eléyìí tí wọ́n ti pinnu láti lè má jẹ́ kí àwọn èèyàn máa ra ọjà tàbí ta ọjà nínú ọjà Gbági ọ̀hún kó wáyé mọ́ o. Eléyìí ló wáyé bí àwọn alẹ́nulọ́rọ̀ ṣe fẹnu kò àti àwọn ọ̀gá àgbà àwọn adarí ọjà ọ̀hún tí wọ́n fẹnu kò lórí ọ̀rọ̀ náà. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún. Tẹ́ bá fẹ́ ṣẹ̀rẹ̀ lọ sínú ìwé ìròyìn Punch, kí lọ́ọ́ mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Punch tó kàdákẹ́ ọ̀hún, ibẹ̀ lèmi náà ni mo sáré fẹ́ mú eléyìí ní belenja o, tí wọ́n sọ wípé àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun tínú ń bí náà ni wọ́n mọ̀ ti ṣe ìkọlù sí àwọn ẹ̀ṣọ́ panápaná wípé wọ́n pẹ́ dé o. Ìròyìn ọ̀hún rèé o. Ẹni tí ó jẹ́ alákòóso fún iléeṣẹ́ panápaná tìjọba àpapọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, Fẹ́mi Akínjọbí, ó ní ó mọ̀ tí wàá sọ ọ́, tó sọ wípé inú òun ò dùn sí bí wọ́n ṣe ṣe sí àwọn ọmọ òun nígbà tí wọ́n gbìyànjú láti pa iná ní ara ọkọ̀ kan tó ń jó nílùú Òṣogbo tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní làásìgbò àti páàyè ló bẹ́lẹ̀ ní ibì kan tí wọ́n ń pè ní Old Garage nípínlẹ̀ ní Ọ̀ṣun Road ní ọjọ́ Ọjọ́bọ̀ Thursday, nígbà tí iná kan tí wọ́n sọ wípé ṣe ló ń jó, tí ó ń jó súnmọ́ ibì kan tí wọ́n ń pè ní MDS, tí àwọn èèyàn sì ń sá kàbàkàbà, tí wọ́n ń sá síwá, tí wọ́n ń sá sọ́tún, tó ní kálukú ń wá ohun èlò panápaná àti omi tí wọ́n fi pa iná ọ̀hún. Ṣe nínú wá bí ọ̀pọ̀lọpọ̀ o nígbà tí àwọn òṣìṣẹ́ àjọ panápaná tí wọ́n dé síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, tí wọ́n sì fẹ́ bẹ̀rẹ̀ sí máa sọ̀kalẹ̀ nínú ọkọ̀ wọn, nígbà tí iná ọ̀hún tí àwọn èèyàn tí wọ́n ti pinwọ́ rẹ̀, àwọn èèyàn tínú ń bí tí wọ́n wà ní agbègbè náà, ó ní wọ́n bẹ̀rẹ̀ sí ju oríṣiríṣi òkò, òkò rabandẹ̀ rabandẹ̀, òkò ragudu ragudu, irú èyí tí o mú tó fi ń lé kí ló kọ́ ọmọ yìí kí lánàá ìtura sóò rántí òkò tó mú lọ tí mo ní kí ló dé, kí ló ṣe fún ọ, sóò fẹ́ fọ́mọ ọlọ́mọ lórí ni.
Yẹmí, Yẹmí.
Nígbà tí Akínjọbí eléyìí tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó sojú rẹ̀, ó ní ṣe ni àwọn èèyàn tínú ń bí ṣe ni wọ́n sì inú bí o, tí wọ́n sì wá darí ìbínú wọn síbi tí ò yẹ kí wọ́n ó darí sí. Nígbà tó sọ wípé ṣe ni àwọn rán àwọn èèyàn lọ síbẹ̀ nígbà tí àwọn gbọ́ ìpè pàjáwìrì ọ̀hún. Nígbà tó wá ń sọ ọ́, Akínjọbí sọ wípé àwọn òṣìṣẹ́ aláàbò ti iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n wà ńbẹ̀, wọn ò tiẹ̀ ṣe nǹkan kan fún àwọn tínú ń bí ọ̀hún pé kí wọ́n má bàa fi ìbínú hàn fún àwọn ikọ̀ panápaná. Wọ́n sọ wípé ìgbà tí àwọn gbọ́ ìpè òun náà ni àwọn ń bọ̀ o. Ṣùgbọ́n nígbà tóun náà ń fèsì sí ọ̀rọ̀ náà, ẹni tí ó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Abíọ́dún Ọ̀jẹ̀lábí, ó sọ ọ́, ó ní ṣe rí àwọn ọmọọṣẹ́, àwọn ọmọ ẹ̀ṣọ́ aláàbò iléeṣẹ́ ọlọ́pàá tán wà ńbẹ̀, àwọn ni wọn ò jẹ́ kí àwọn èèyàn ó fọwọ́ kan àwọn ikọ̀ panápaná. Wọ́n ní lóòótọ́ wípé.
Ọkọ̀ kan gbiná, àwọn ò sì mọ ohun tó ṣẹlẹ̀. Àwọn ọlọ́pàá gan tí wọ́n wà ńbẹ̀ ṣe ni àwọn làwọn sáré náà pé àwọn panápaná. Ńgbà tí panápaná tí wọ́n sì pẹ́ dé, àwọn rí wípé àwọn ní pé àwọn ní ti panápaná tìpínlẹ̀ àti ti ìjọba àpapọ̀, ṣùgbọ́n panápaná tí àwọn pè òun náà ni ti ìpínlẹ̀ tí ó sì ń fáwọn ní oríṣiríṣi excuses. Nígbà tí àwọn ti ìjọba àpapọ̀ tí wọ́n ń bọ̀ lọ́nà, àwọn èèyàn tí wọ́n tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ṣojú wọn gan, inú ti ń bí wọn wípé ńgbà tẹ́ wá pé panápaná tí wọ́n wà tètè dé sí, wọ́n fẹ́ kí ilé ó ti jó tán kí wọ́n ó tó dé ní. Ìròyìn ọ̀hún gùn gan. Inú ìwé ìròyìn Punch òun ni mo ti mú ìròyìn ọ̀hún láàárọ̀ yìí.
Jẹ́ àgbẹ̀ súnmọ́ àwọn aráalé tó lè
Ẹ jẹ́ kí a gbé súnmọ́ àwọn aráàlú. Nọ́mbà tẹ́sí pè wá sí náà kò tí ì yí padà o, òun náà ni nọ́mbà wa 07047700064. Hello, ẹ kú ojúmọ́ o.
Ló wá kójúmọ́ o.
Ẹ káàárọ̀.
Ẹni tí lè yìnká o.
Àmín.
Ọlọ́run túbọ̀ máa ràn yín lọ́wọ́ o.
Àmín.
Ilé iṣẹ́ tí kò ní bàjẹ́ kò ní jóná.
Àmín. Àmín.
Ààrẹ mọ́ ọmọ ìyá Núrà láti Eléwé.
Ẹ káàbọ̀. Ṣé ẹ kàn ní kẹ́ ẹ kí wa ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ wọ́n á ní kí àwọn ó kí wa ni. Ẹ nọ́mbà tẹ́ pè wá sí ẹ̀yin tẹ́ fẹ́ dá sí ìròyìn láàárọ̀ yìí, òun náà ní 07047700064. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Tọ́lá ẹni àti ìtura.
Ẹ káàárọ̀.
Oríyọmí ló sọ̀rọ̀.
Ẹ dákun, ẹ sọ̀rọ̀ sókè sà.
Ẹ Oríyọmí ló sọ̀rọ̀ láti òrèlè rà.
Ẹ káàárọ̀.
Tó ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, gbogbo ìtẹ̀ka ojú kan ló wà, òròyìn àwọn olóṣèlú yẹn. Ṣùgbọ́n èmi fẹ́ rọ àwọn olóṣèlú ni látọ̀dọ̀ bàbá Tinubu. 2027 ò jẹ́ ẹ̀kẹ́ àwa ní òdìbò. Àbí Ṣèyí Mákindé táwọn náà bá lọ tó èyí tọ́lọ́ bá ní kó ṣe é ṣe mẹ́rẹ̀, ṣùgbọ́n wọ́n mójútó àwọn tí wọ́n ń ṣèjọba lé lérí yẹn. Òun ni gbogbo irú federal road wà láti Àbújá dáìkú sábẹ́ ọ lọ sí ọ̀nà ẹ̀ lọ ní lọ́wọ́ ẹ̀ náà kí wọ́n bá ṣàwọn ọ̀nà yẹn àpé kí wọ́n máa bùn wá lówó tó iná wa kó da kádẹ̀ ní hospital tó da tó bá ti ṣe yẹn, wọn bá lọ́ndọ̀ ẹ̀yẹ sí bẹ́ẹ̀ àga yẹn ọkọ náà ló máa ń jókòó ń bẹ́ẹ̀ tó kò wá ní bàjẹ́. Ọlọ́run ní kí ó dàrú.
Àmín.
Ilé iṣẹ́ sí fẹ́fẹ́ òní ò ní bàjẹ́.
Àmín.
Àwọn tí wọ́n mú ṣèjọba lérí kan mójútó o. Wọ́n láti pẹ́ wọ́n láti jìnnà ọ̀la láhọ́lá ọ̀la kùwátà.
Ẹ ṣeun. Ilá bìlá lè ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, àdúpẹ́. Fún àwọn tí wọ́n fẹ́ gbé súnmọ́ wa, ẹ jẹ́ kí a gbọ́ ìpè yín láti kẹ́ẹ̀kan sí wa lórí 07047700064. Òun náà ní nọ́mbà tí ẹ pè wá sí láàárọ̀ yìí, 07047700064. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o. Ẹ kú òun, ẹ kú àjírí o.
Yes ma.
Ojúmọ́ ayọ̀ ló ní ọ̀jẹ̀ fún wa. Ọmọ kún mi, ọmọ kókó láti ṣe dé. Tí abala àwọn iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ wa tẹ kọ́ sọ tẹ ní kí ọmọ gbọ́dọ̀ máa pọ́dún 12 kó tó wọ secondary school. Bó ṣe yẹ kó rí náà nìyẹn. Táyé bá ń kẹ́jú, ẹ jẹ́ ká wa òbí ká máa fi sùúrù sá eré ìje tá a gbé káwájú wa àtàwọn ọmọ wa. Torí báwọn èèyàn ṣe ń kẹ́jú, táwọn ọmọ wọn ń kẹ́jú, ọmọ ọdún 10 ń wọ secondary school. Wọ́n ó gbé àwọn ọmọ mi fẹ̀rẹ̀ látàtórí pọ́pọ́lọ wọn ṣàpù. Ẹjẹ́ á máa fura kábàá má kọ́ àwọn ọmọ yìí lólè àwọn wà pẹ́pẹ̀pẹ́ tà fura sí i ní òní pàtì nínú ayé wọn o. Ẹjẹ́ á máa fura. Ara àwọn ìjọba à ń pàdúrà fún yẹn, ẹjẹ́ àdúrà gbà o. Àgbúrò nẹ́mọ́ pínrín nísìnyìí. À sì ń pé ká má bá má challenge aládarí. Ẹ dákun, àwọn ò tó sí challenge yín tẹ́lẹ̀. Àwọn tí wọ́n bá lọ́gbọ́n lórí bí aṣara tí wọ́n ń tọ́ yín sọ́nà, ẹ máa gbọ́ o. Ọlọ́run ó fún yín níjọba yìí ṣe ní ọ̀rọ̀ wa lọ́rùn àní mọ̀ nira o. Ẹ kú ètò, ọmọ ti kú ní láti ṣe dé.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ bóyá ká gba àsìkò wa ti lọ tí pè kan bá lè torí aláṣẹ àti olùdarí Ralac Ventures wọ́n ti wà ní yàrá agbára pẹ̀lú wa. Bóyá kí a máa fi àsìkò yìí white ní funfun lẹyẹ ń sùn ni.
Bàbá White.
Ẹ jẹ́ kí n tiẹ̀ gbé kinní ọ̀hún sójú bàbá káwọn èèyàn ó rí i pé kèé mọ̀ ọ́n ṣeré.
Bàbá White.
Ah.
Jímọ̀ olóyin lèmi.
Ó ní Jímọ̀ olóyin mo èmi gan sì ẹ̀ ti wá gbàgbé torí white mi tí mo white tí o bá ń gbé falágbàfọ̀ ó ní mo fẹ́ agbádá yẹn, ó ní mo fẹ́ wọ̀ wá bí ní àárọ̀ yìí. Aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ralac Ventures, a kí yín káàbọ̀ sínú yàrá agbára SIP 89.1 FM láàárọ̀ yìí. A mọ̀ pé tí ò bá ní bó ṣe jẹ́ ẹ̀ yìí ṣàdédé wá. Ìgbà tí ẹ̀ tí wọ́n sọ pé ẹ fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò àjìmú náà, ẹ níṣẹ́ kan tí ẹ fẹ́ jẹ́ fún àwọn ọmọ Nàìjíríà ni. Alhaji Àbọ̀lọ́rẹ̀, dákun, ẹ gbóhùn sókè, àwọn ọmọ Nàìjíríà wọ́n fẹ́ gbóhùn yín.
Ẹ káàárọ̀ gbogbo ọmọ Nàìjíríà, a kú Jímọ̀ lẹ́ni o, a ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé, Ọlọ́run ní ṣe lé ilẹ̀ ọ̀kan tó kù fún mi àti yín. Mo kí ẹ̀yin olóòtú, Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ̀ sí ọ̀rọ̀ sọ. Nínú ohun tó ṣòro sí jù láyé, ọ̀rọ̀ ṣòro sọ.
Téèyàn ò bá ti sọ̀rọ̀ lèyẹn kápọ̀ ọ̀rọ̀, téèyàn bá ti sọ̀rọ̀, ọ̀rọ̀ ti ju yẹn lọ. Ọlọ́run ò ní já sọ̀rọ̀ sọ.
Àmín.
Orúkọ mi ni Alhaji Abọlọ́rẹ́ tí mo jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Ralac Ventures tí olú iléeṣẹ́ wà ní ìlú Ìsẹ́yìn ní ojú bàbá. Bákan náà, ẹ̀ka iléeṣẹ́ wà ní ìlú Òkè Òun bíbá lẹ́gbẹ̀ẹ́ gáràjì Ìsẹ́yìn. Bákan náà, a ní ẹ̀ka iléeṣẹ́ nílùú Àgọ́ Àrẹ lẹ́gbẹ̀ẹ́ gáràjì ìlú Àgọ́ Àrẹ. Bákan náà, ẹ̀ka iléeṣẹ́ wà ní ìlú Republic of Niger nílùú Gaya ní department Duso. Àtàìsàn àtàrùn, Ọlọ́run ò ní fi sẹ́ni kankan wa o, kò ní fi sẹ́ni tí ó kàn tí ó fi kàn wá tí ò bá fi ṣe wá. Ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí o.
Ẹ kí a tó máa jẹ́ gbogbo iṣẹ́ tí ká tó máa gbọ́ gbogbo nǹkan tí ẹ ní fún wa, ẹ jẹ́ kí a tiẹ̀ dé apá òkè lọ́hùn kí a gbọ́ ìkéde yìí láti iléeṣẹ́ Ralac Ventures.
Oògùn kan tún ti dé, tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Oògùn kan tún ti dé, jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ewé àtegbò ni wọ́n fi pò ó. Ó wúlò fún ọlọ́mọkùnrin gidi. Tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ọkùnrin tí yóò gbáṣú mẹ́wàá déédéé, tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Ìkẹ́ ọkùnrin tó kéré òjọ́jọ́, jogun omi ní kí o béèrè fún. Ọkùnrin tí ó gbá bọ́ọ̀lù déédéé àti gbogbo ṣẹ̀kẹ́sùn lọ, tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogun omi ní kí o béèrè fún. Bó bá wá tí ló tilẹ̀kùn lẹ́yìn ara ẹ̀bà gbogbo rẹ̀ àwa tá sókè wáíwáí, gbogbo rẹ̀ àwa tá sókè dáadáa. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Sweet Peter náà ó gbẹ̀yìn ara ìka oṣù tí ó wálẹ̀ déédéé, gbogbo ara tó ti kú ò táútáú. Sweet Peter ní kí o béèrè fún. Ènìyàn tí ó lè sùn déédéé, Sweet Peter ní kí o béèrè fún. Inú kíkan, inú dídùn yìí ń kọ́, Sweet Peter ní kí o béèrè fún. Àtiwọ́ tí ó lè ṣe gbọ̀nsẹ̀ déédéé, Peter ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fashion ló ṣe é. Ewé àtẹ̀gbò ni wọ́n fi pò ó. Sí síta ní kí o béèrè fún o. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogun omi ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fashion ló ṣe é. Iléeṣẹ́ Rálá Fashion ló ṣe é o.
Kò dìgbà tá a bá ń fa spíkà ya, kò dìgbà tá a bá ń ranjú, tá a bá ń fẹ̀ fún. Ẹ mọ̀ wípé gbogbo àwọn oògùn tí ń jáde láti iléeṣẹ́ Ralac Ventures, gbogbo wọn bẹ́ẹ̀ ni ní àwọn oògùn egbòogi ìbílẹ̀ wa tí wọ́n wá papọ̀ ní ìlànà tìgbàlódé. Ẹ̀ a sì ní Alhaji Àbọ̀lọ́rẹ̀ nínú yàrá agbára pẹ̀lú wa ń bí láàárọ̀ yìí. Bàbá Gẹ̀fìlà ní owó gbọ́ ẹ̀yin tí ẹ̀ ń gbójú ẹ̀yin tẹ̀ ń gbójú àyẹ̀wò wá lórí ìkànnì ayélujára wa, Facebook wa, CPFM Òkèwò. Tó bá dàbí irọ́, ẹ lọ wo fìlà bàbá. Ká sọ pé orí wa, ká sọ pé orí tèmi, ká sọ pé kò ṣe gbógẹ́gbógẹ́ bí àgbọn sẹ̀mẹ́ ní ìbá ní wọn bọ̀ wá kémi ò máa lò, ṣùgbọ́n ìsọpọ̀ orí bàbá tóbi, òṣùgbọ́n orí wọn ju orí tèmi lọ. Ẹ Aláàjì, ẹ má mà dán lóhùn ẹ kíní ọ̀hún.
Ọ̀nàgbọ́n ń tà ara rẹ nu o.
Ẹ mo ní mo sorí bí ẹnà kúkú òkè ni mo sorí bí àgbọn sẹ̀mẹ̀.
Bẹ́ẹ̀ nìkan bá pè ọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, o lè fún lẹ́sẹ̀.
Tí n bá fún tí ò bá gbà nǹkan.
Sí wàhálà.
Aláàjì, ẹ káàbọ̀ sà, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀yìn àárín yín, mo ní wọ́n tiẹ̀ tí àwọn èèyàn ti ń sọ káàkiri ìgboro ayé, ẹ̀ ń tilẹ̀kùn lẹ́yìn o, jogun omi o, pàǹkó pì o, ọ̀rẹ́ wa kan.
Síbítà ní o.
Síbítà ní o, ẹ̀yìn máa rámọ́ ní o, a mọ̀ wípé gbàmóge ni, a mọ̀ pé ẹ ti wà ń bí láàárọ̀. Ẹ bá wa yànnà náà gbogbo àwọn oògùn tí ń ti iléeṣẹ́ Ralac Ventures jáde kí àwọn èèyàn kí wọ́n gbọ́, torí wọ́n ní ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́tá, ẹnu oníkàn láti gbọ́ pọ̀n. Ẹ̀ Aláàjì, ẹnì ṣónlẹ̀.
Ẹ kú ojúmọ́ gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé. Orúkọ mi ní Alhaji Àbọ̀lọ́rẹ́ tí mo jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Ralac. Oògùn bílẹ̀ ní iléeṣẹ́ Ralac ń ṣe, tá a dẹ̀ ti wà ń bẹ̀ ní àti ọjọ́ tó pẹ́. Kò sẹ́dá kan àbẹ́nìkan tí ò ní ìpèníjà, ìpèníjà tí ó jù wá lọ ní kọ́nà ọba kó má fi kàn ní kọ̀ọ̀kan wa. Àwọn ohun tó ń jáde ní iléeṣẹ́ wa pọ̀ fáǹfààní tí ẹni tí bá ń gbọ́ wa ní ìgbà àkọ́kọ́, àbó fẹ́ ṣe alágbàtà wa àbí ó fẹ́ rà á ní Get Up Gbamoge, Get Up Gbàmúgè yìí ló ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, ọ̀pá ẹ̀yìn, inú tó ń kan, inú tó ń run ni, nǹkan oṣù obìnrin tí ò wá, àbò ń dúró, àbò ń yọ, àbò ń ṣe ségesège, àbí nǹkan funfun jáde ní ojú ara. Bákan náà, ó ń ṣiṣẹ́ fún nǹkan ọmọkùnrin. Bákejì ẹlẹ́kejì, a ní Get Up Sweet Bitter. Get Up Sweet Bitter yìí, òun ló ń ṣiṣẹ́ fún oríkèéríkèé ara tí ń roni, ọwọ́ ń kú, ẹsẹ̀ ń kú, pajápajá ọwọ́, pajápajá ẹsẹ̀. Bákan náà ló ń ṣiṣẹ́ fún àrùn àìsàn ìfúnpá gíga àbí àìsàn kéèyàn máa ṣẹ̀yọ́ ní gbogbo ìgbà. Ẹlẹ́kẹta, a ní èyí oníkóró tó ń ṣiṣẹ́ fún ìfúnpá gíga, gàbádáyà lòun ń ṣiṣẹ́ fún. Bákan náà la ní oníhóró tó ń ṣiṣẹ́ fún àìsàn kí èèyàn máa ṣẹ̀yọ́. Bákan náà la ní ẹ máa rá mọ́, ẹ máa rá mọ́. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ́ ń gbọ́ mi, àsìkò ọ̀rìnrìn la wà yìí, kò yẹ kéèyàn má ní ẹ máa rá mọ́ nínú ilé fún gbogbo. Èmi gan ti lò ó láàárọ̀ yìí, mo ti fi pa gbáyà, mo ti fi pa gbogbo oríkèéríkèé, ó dáa púpọ̀. Bákan náà la wá ní kó mọ́lẹ̀ sí flusher, òun ní fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ ara, inú ń kún àkójù. Àbẹ́lòmíì fẹ́ lọ sí gbọ̀nsẹ̀, yóò wà nílé gbọ̀nsẹ̀ bí 40 ìṣẹ́jú, 50 ìṣẹ́jú, tó yẹ pé kò ní rí gbọ̀nsẹ̀ yẹn ṣe, gbogbo ohun tí ò yẹ kó máa jáde nínú ẹ yóò rìn ju. So bákan náà la wá ní tilẹ̀kùn láyọ̀, tilẹ̀kùn lẹ́yìn, sọlédayọ̀.
Sọlédayọ̀.
Gbogbo létí wúwo ti ṣẹlẹ̀.
Jagunlabi panko pín iná gorí ilé fẹjú.
Jagunlabi panko pín iná gbẹ. So àwọn èèyàn tí ń lò, tí wọ́n dẹ̀ ń dúpẹ́ fọlọ́wọn ọba, tí wọ́n ń give testimony. Ìwọ tó ń gbọ́ mi, má lọ mú Bẹ́ẹ̀ ni wọ́n ti wá lánàá.
Ṣé wálé ọmọ olówó ajé tí wàá gba tiẹ̀? Ó dáa.
Ìwọ tó ń mú mukúmu, tó ń jẹjẹkújẹ, ewé àti egbò tí wọ́n jọ fi bí wa lélẹ́yìí, ẹ dìde wíwá, ẹ káàkiri, ẹ lọ sí olúléeṣẹ́ wa ní ìlú Sẹ́yìn, àbí ẹ̀ka iléeṣẹ́ wa tó wà ní ìlú Òkè Ògùn báyìí ní Kájọlá ń bí.
Bàbá ti tilẹ̀kùn.
Bákan náà, ẹ̀ka iléeṣẹ́ wa tó wà ní ìlú Àgọ́ Ààrẹ, àbí ẹ̀yin tẹ́ ń wò mí lórí ẹ̀rọ ayélujára káàkiri gbogbo orílẹ̀-èdè ayé, àwọn ẹ̀yin tí ẹ wà nílùú Nìjẹ̀, ẹ lọ sílùú Gàyà ní ẹ̀gbẹ́ MGC, ní ilé ijó tó wà ń bẹ̀, ọ́fíìsì wa wà ń bẹ̀. Ẹ lọ síbẹ̀ kẹ́ jẹ àǹfààní àtàìsàn àtàrùn. Ọlọ́run ò ní fi ṣe yín, kò ní fi sẹ́ni kankan nínú àgọ́ ara wa.
Àmín.
Aláàjì, ó dàbíi pé fáwọn míì wọ́n lè ṣẹ̀ṣẹ̀ máa gbọ́ wa lónìí ni, wọ́n sì ti mọ̀ pé bàbá ti rí yín yóò sá ní kinní kan eléyìí tẹ́ gbé wá sórí ètò. Ṣé ẹ̀dínwó wà lórí àwọn ọjà yín ni àbí kò sẹ́dínwó?
Ẹ sí atọ́kùn, mo ti sọ síwájú ní nǹkan bíi jẹni pé kò sí ẹ̀dínwó lọ́wọ́ yìí, ṣùgbọ́n October, ọjọ́ tá a gbòmìnira, tá àyájọ́ ọjọ́ òmìnira, ẹ̀dínwó ń bẹ fún.
Ló kọ́ mi làlájì fẹ́ ṣẹ̀dínwó.
Ah, òmìnira ló ń jẹ́.
Ah, ọjọ́ bí mi nù.
Oh.
Bákan náà ní December 25, January coming year, ẹ̀yìn promo ń bẹ fóun náà. Kọ́lọ́wọ́n ọba kó fún wa lẹ́mìí àtàláfíà, ó kà wá kọ́nú ẹni tí ó dìgbà yẹn, kó ṣàánú wa, àtàìsàn àtàrùn kó má fi ṣe wá, kó má fi ṣe ẹnì kankan.
Àmín. Yàrá.
Ẹ rí i pé máa ń tẹnu mọ́ pé àtàìsàn àtàrùn kó má fi ṣe wá, kó má nígbà míì máa ń ṣe é ṣe, ó lè má ṣe wọ. Tó bá ti ń ṣàdúrà fún rẹ, máa ṣàdúrà fún gbogbo àwọn tó wà ní kápá rẹ, nítorí ńgbà míì nǹkan míì lè ṣẹni tí ó kàn téèyàn ò ní rójú, téèyàn ò ní ráyè. Kọ́lọ́wọ́n bá gbogbo èyíkéyìí tẹ́ bá ń rí nínú àgọ́ ara yín, ọ̀gá oore téèyàn máa fi wá oore òun làlàáfíà. Oríkèéríkèé ara ríro yìí ó sọ jà ní lásìkò tá a wà yìí, kò dẹ̀ sí nǹkan kan tí ń bí wàhálà látara ohun tá à ń jẹ ni. Wọ́n ní ohun tá a bá láyé ò sí mọ́, ohun tó dé bá wa lókun. Gbogbo àwọn oríṣiríṣi oúnjẹ tá à ń jẹ ní dá wàhálà lẹ̀ nínú àgọ́ ara wa. Kò dẹ̀ sẹ́dá kan láyé tí ó do pé owó yìí àìsàn àbárùn lòun ò fi wò. Ẹ jẹ́ á dìde wíyà. Tẹ́ ẹ bá ti rí alámì kan nínú àgọ́ ara wa, ẹ jẹ́ á dìde, ẹ lọ sí iléeṣẹ́ Ralac tó wà lárọ̀ọ́ tó yín, àbọ̀dọ̀ àwọn alágbàtà wa, ẹ lọ complain. Tẹ́ bá wá sí iléeṣẹ́ wa, á ṣàyẹ̀wò fún yín, ẹ sì rògùn. Iléeṣẹ́ wa kì í ṣe pé mẹ́bọ̀ wa mójútó wa gbé kinní kan, àyẹ̀wò ní tìgbàlódé là á ṣe fún ẹ. Ìwọ náà tó bá dẹ̀ tún wọlé ṣe wa, wàá ti rí àwọn oògùn yẹn lóríṣiríṣi, lẹ́jẹ̀ wọ́n, lẹ́jẹ̀ wọ́n, lẹ́jẹ̀ wọ́n. Oní àpò 12.5 ńbẹ́ńbẹ́, alápò 6 ńbẹ́ńbẹ́, bó ṣe wà ní alápò 25 ńbẹ́ńbẹ́, bó ṣe wà nìyẹn tó tọ́ka sí ètò. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, àwọn èèyàn ti wá tí wọ́n ti dúpẹ́ ayọ̀. Àbí wọ́n tó yá jẹ́ pé alamí pé bí kurukuru ló ń wò, ojú yẹn ò clear dáadáa, ó máa rí nǹkan tí ó máa di méjì lójú ẹ̀, àbó bá wọnú ilé láàrin ìṣẹ́jú 5, ò ní rí náà rí gbogbo ẹni tó wà nínú ilé. So ẹ má jà fi àlàáfíà wa ká má fi tàfàlà, ká gbìyànjú ká ṣe, ká tètè dìde wíyà. Ohun tó yẹ kéèyàn fi àpò kan ṣe lásìkò, téèyàn bá ṣe, ó lè di ohun téèyàn fi àpò 5 ṣe. Tẹ́ bá ti rí òye kan nínú àgọ́ ara wa, ẹ jẹ́ á dìde wíyà. Àbí wọ ọlọ́mọbìnrin tó jẹ́ pé o ti wà nílé ọkọ, tó jẹ́ pé nǹkan oṣù ségesège ní í ṣe, ẹlòmíín gbó wà ní sisi jọ́ 5 ní fi ń ṣe, láti jọ́ 5 ó di jọ́ 4, láti jọ́ 4 ó di jọ́ 3, láti jọ́ 3 ó di jọ́ 2, láti jọ́ 2 Ó di ọjọ́ kan, ọjọ́ kan òun náà yóò kàn rí bàlàbàlà náà ni. Lóṣù 6 ó lè má rí. Ìdọ̀tí ara tó yẹ kó máa jáde lóṣooṣù tí ò bá ti jáde, wàhálà ni. Àrùn infection tí wọ́n ń pè ní toilet disease, tí wọ́n ń pè ní chlamydia, tí wọ́n ń pè ní staphylococcus, tí wọ́n ń pè ní candidiasis, ìkan nǹkan náà ni àrùn ìbáṣepọ̀ láàrin ọkùnrin sóbìnrin náà ni, ẹyọ kan náà ni wọ́n ń fọ́ sí wẹ́wẹ́, ni wọ́n ń tu lóríṣiríṣi. So ìwọ tó bá ti ń rá lamínú àgọ́ ara rẹ, ẹjá dìde. Obìnrin mi wà, nǹkan fún ló máa jáde lójú ara. Obìnrin mi tí bá ń ṣe súnà àtọkọ rẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ kí nǹkan pupa ni ó máa jáde. Òun làwọn àgbàlagbà àjọ máa ń pè ní àkẹ́rù. Èyíkéyìí tó lè rí nínú àgọ́ ara rẹ, ẹjá dìde ká mójútó àlàáfíà ara wa. Ọ̀gá oore tí yẹn fi wá àlàáfíà, ọ̀gá oore tí yẹn fi wá oore òun làlàáfíà. Àbí wọ ọmọkùnrin tó yẹ pé òun lọ sí gbọ̀nsẹ̀, nǹkan fún jáde lójú ara, kíní yìí tó bá wọnú àgọ́ ara, ó ń di primary infertility, ó ń di secondary infertility. Èyíkéyìí tí ìbá jẹ́nu ẹ̀, ẹ dìde, ẹ yọjú sílé iṣẹ́ wa. Ẹlòmíràn máa ní ayé ni ìgbà kan ní gbogbo ẹ̀ náà kọ́ láyé, gbogbo ẹ̀ náà kọ́ lọ́fà. Tí àrùn bá ṣe pọ̀ láàrin ọkùnrin sóbìnrin bá wọnú àgọ́ ara wa tí wọ́n ń pè ní infection, kò sọ́wọ́ tí ò lè mú wa. Ó ṣeé ṣe kí nǹkan máa rìn káàkiri gbogbo ara, ó ṣeé ṣe kó wẹ̀ tán kára máa jẹjẹ, ó ṣeé ṣe kó máa rí alámì kan nínú àgọ́ ara, ó ṣeé ṣe kó jẹ́ pé nínú rẹ̀ ó máa rí pé gbogbo inú rẹ̀. Èyíkéyìí tó bá rí, kò sí ẹ̀dá kan tí wà láyé tí ò ní nípèníjà pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ nínú àgọ́ ara. Ọlọ́run nìkan lọ́ba kàmọ́, òun lọ́ba tó pé. Èyíkéyìí tẹ́ bá rí nínú àgọ́ ara yín, àbí jẹ̀díjẹ̀dí akọ, tí jẹ̀díjẹ̀dí akọ bá wọnú àgọ́ ara, ó ṣeé ṣe kókó bá nǹkan ọmọkùnrin tó jẹ́ pé nǹkan ọmọkùnrin ó kàn rí pé ó kéré jọjọ orí ẹ̀ lọ, ó súnkùn, ìdọ̀tí ara tó yẹ kó máa jáde. Ẹlòmíà sì wà nílé ìgbọ̀nsẹ̀, nílé ìgbọ̀nsẹ̀ tí ó wà bí 40 ìṣẹ́jú tí ò ní rí gbọ̀nsẹ̀ ṣe. Ẹlòmíì tó bá tún wá rí gbọ̀nsẹ̀ ṣe, bí àwọn nǹkan pupa ni ó máa jáde ńbẹ̀. Ẹ dákun, ẹ já mójútó àlàáfíà ara wa. Ohun tó yẹ ká ṣe ńgbà tá a wà lọ́dọ̀, tá a bá ṣe, ibẹ̀ lógbó tí máa ń bẹ̀rẹ̀ o, ibẹ̀ lógbó tí máa ń bẹ̀rẹ̀ o. Àbí tí kíní bá wọnú àgọ́ ara, òun ló ń fa prostate cancer tí àwọn bàbá wa ń pè ní sétọ̀, tó yẹ pé ẹlòmíì á fẹ́ ṣẹ̀yọ́, ìnira ni, tó jẹ́ pé ẹ̀yọ́ á máa mu, ìgbọ̀nsẹ̀ á máa mu, méjèèjì náà fẹ́ máa mu papọ̀, ṣùgbọ́n kò ní rí ẹ̀yọ́ sí. Ẹ̀wìn ẹ̀ wò ó, tí ẹ̀ bá fẹ́ sí ẹ̀yọ́ tí ò bá wá ẹ̀mú wò nira tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, gbogbo ẹni wà nínú ìpèníjà bẹ́ẹ̀ lọ́n bá fún ọ lálàáfíà. Àbí wọ́n tó yẹ pé o ti lọ ṣàyẹ̀wò, wọ́n ní ìfúnpá gíga ni, ẹ̀gbẹ́ kan orí fífọ́, àìró oorun sùn. Téèyàn ò bá ti máa ró oorun sùn déédéé, ó ṣeé ṣe kó yí sọ́dẹ rí o. Ẹ dákun, ẹ jọ̀ọ́, torí tọlọ́hun, èyíkéyìí tẹ́ ẹ lè rí nínú àgọ́ ara, ẹ dìde wúyà, ẹ lọ sí iléeṣẹ́ wa lọ́dọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí wà ń bẹ̀, ń ṣàyẹ̀wò fún yín, ẹ dẹ́rù oògùn tẹ́ fẹ́. Ọlọ́run ní dáa jókòó ní kíláàsì. Àbọ̀gbẹ́ wa, ọgbẹ́ ẹnu nìwọ́ wá ní, tọ́gbẹ́ ẹnu bá wọra, ó ṣeé ṣe kéèyàn ṣe gbọ̀nsẹ̀ kẹ́pọ́n jáde ńbẹ̀. Tọ́gbẹ́ ẹnu bá wọra, ó ṣeé ṣe kó jẹ́ kí inú máa gbóná. Tọ́gbẹ́ ẹnu bá wọra, ó ṣeé ṣe kéèyàn máa gùnfẹ̀. Tọ́gbẹ́ ẹnu bá wọra, ó ṣeé ṣe kí gbogbo inú máa kàn yẹn mọ́ inú kọ̀ mẹ́yìn. Èyíkéyìí tẹ́yìn lè wá rí ńbẹ̀, ẹ̀já dìde, ẹ̀já ọjọ́ tú sí iléeṣẹ́ Ralak. Ọlọ́run ní fi àìsàn ṣe wa. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi ní ìlú àgọ́ ààrẹ, on the 31 àti on the 1 jọ́ mẹ́jọ ni màá wà ń bẹ̀. Ṣùgbọ́n òun wá wà ní ọ̀dọ̀ ìyá Àbíbù ẹlẹ́ja, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ rọ̀gùn wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń pè mí, ẹ lọ sí ọ̀dọ̀ ẹlẹ́ra níwájú St Michael, ògùn wa ti wà ń bẹ̀. Bákan náà, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ lọ sí BHL ní ọ̀dọ̀ ìyá Abdulmalik ní ẹ̀gbẹ́ Babadila. Bákan náà ní ìlú Túdé, ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Kabira, ògùn wa ti wà ń bẹ̀. Àtàìsàn àtàrùn kò ní fi sọmọ fún yín, kò ní fi ṣe fún yín. Gbogbo àwọn pódọ̀tì wa gbámúge tilẹ̀kùn lẹ́yìn, ẹ máa ra mọ́, ẹ lọ nílé. Gbogbo ẹ̀yin ìyá mi tẹ́ ń gbọ́, ẹni ẹ máa ra mọ́, ẹ rà fáwọn arúgbó yín, ẹ máa ra mọ́. Ewé àti egbò la fi ṣe é, tí ó dẹ̀ ní nǹkan kan ní tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ti lò, tí wọ́n ń give testimony lórí ẹ̀, tí wọ́n ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Náà lèmi ṣe máa ń pé Ọlọ́run ni ẹ máa dúpẹ́ fún. Èmi Alhaji Ralak tẹ wá bá ta fún yín lóògùn ewé àti egbò tí mo já, kìí ṣe mi mo ní, kìí ṣe ewé bàbá mi, kìí ṣe egbò bàbá mi. Ọlọ́run ló léwé, Ọlọ́run ló légbò, àwa kàn jẹ́ sábàbí ni. Kọ́lọ́run ọba kó máa lò wá ń sábàbí dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ ti wá wá sí iléeṣẹ́ wa tẹ́ ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, gbogbo ohun tá a ní ẹ máa jẹ ni ẹ máa jẹ. Ọjọ́ orí tó bá ti gbé pẹ́ẹ́lí díẹ̀ sí, ìsìn ara ń gbó, gbogbo ẹ̀ náà kọ́ ló fà á. Ìwọ ìyá mi, ìwọ bàbá mi tó ń gbọ́, ìsìn ara ń gbó, gbogbo ohun tá a dẹ̀ ń jẹ ní kó bá sin ara wa. Ọlọ́run ò ní fi àìsàn sẹ́ni kọ̀ọ̀kan wa o.
Ẹ̀yin Aláàjì, ẹ dákun, ẹ jẹ́ kí a dé apá òkè lọ́hùn. Tí a bá padà dé, ẹ̀yin èmi ní àwọn ìbéèrè kan kí ẹ tó wá fi nọ́mbà yín kẹ́ ẹ tó fi síta fún àwọn aráalé.
Oògùn kan tún ti dé, tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Oògùn kan tún ti dé.
Ṣe o.
Ẹ torí àkókò wa, a fẹ́ fún àwọn èèyàn bíi méjì bíi mẹ́ta láǹfààní láti pè wọlé sínú kùlù, bóyá ẹ ní nǹkan kan tí ẹ fẹ́ bá Aláàjì sọ, bóyá ẹ ní béèrè tí ẹ fẹ́ bi Aláàjì nígbà tá à ń retí ìpè. 070477064 náà ní nọ́mbà tí ẹ pè sí. Aláàjì, lẹ́ẹ̀kan mo kó a mọ́ lápẹ̀rẹ̀, ẹ sọ̀rọ̀ nípa wípé táwọn èèyàn bá wá sọ́dọ̀ yín, wọn ó ṣàyẹ̀wò. Èmi wò ni pé ṣé wọn ó tọwọ́ bomi ni, àbó níyanrìn, àbó ní àwọn ibì kan, bóyá ẹ kàn wọnú kọ́bọ́ọ̀dù tẹ́ béèrè pé, "Ah, Ọláyẹmí Oyèlékè o, ah, kí ni í ṣèwọ ọmọ yìí o?" Àti pé mo ti ń béèrè pé ṣé ẹ ní, ṣé àwọn oògùn yín, ṣé kan wà tó jẹ́ bí gbogbo òǹṣẹ́, tó jẹ́ bí polytechnic awogba àrùn, àbí ó ti ní àwọn oògùn fún ọ̀kọ̀ọ̀kan tí bá ń ṣe àwọn èèyàn nígbà tá à ń retí ìpè láti lé?
Ẹ̀sìn Atọ́kùn, àwọn ẹ̀yìn yẹ nǹkan kan wò, àyẹ̀wò ní tìgbàlódé là á ṣe fún ẹ. Bóyá àìsàn kéèyàn máa ṣẹ̀yọ́ lóní, machine wà tá a fi ṣàyẹ̀wò. Bóyá fúnpá gíga ni, machine wà tá a fi jẹ̀yẹ̀wò. Àìṣe àyẹ̀wò pé ẹ lọ mẹ́rin wá, ẹ lọ mẹ́ja wá, ẹ lọ mú nǹkan kan wá nílé iṣẹ́ wa. Tí ìwọ náà bá tiẹ̀ ti débẹ̀, wá ti rí gbogbo àwọn oògùn wa tó jẹ́ pé bí kò wọlé ṣègùn òyìnbó ni wàá ti rí n tó fẹ́ rà ó rí.
Ní o ṣe kò gbowó kò gbòbí ní.
Gbogbo ẹ̀ yóò dà fún yín.
Kò gbowó kò gbòbí.
Nígbà tí à ń retí ìpè láti ọ̀dọ̀ àwọn èèyàn wa ńlé, tí ìpè bá wọlé, Aláàjì, ń ó nílò láti dá yín dúró pé kẹ́ ẹ dá àwọn tí wọ́n pè lóhùn. Ṣùgbọ́n nígbà tí à ń retí ìpè láti ọ̀dọ̀ àwọn ará ilé, ẹ dákun, ẹ fi nọ́mbà yín síta fún àwọn èèyàn tá a bá rẹni tí ó fẹ́ pè yín.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa ní ìlú Ìsẹ́yìn, olú iléeṣẹ́ wa wà ní ojú bàbá níyànà Òkè Ayọ̀. Tẹ́ bá ti dé Àwàlédì Road, ẹ̀yà látara ilé epo àrí ibi, ẹ má yà síbi kankan. Gbogbo ẹ̀yin tẹ́ ń lọ sókè mọ́lẹ̀, ẹlẹ́yin ń lọ sí ilé wẹ́rẹ́ kejì níbi transformer àkọ́kọ́, ẹ máa fojú wo transformer yẹn lẹ́gbẹ̀ẹ́ ọwọ́ ọ̀tún. Tẹ́ bá ti débi transformer yẹn, ẹ rí àkọmọ̀nà wa, ẹ ra àwọn tó ń ṣe POS, tó ń ta ń jẹ́ ń bẹ̀. Ẹ sá ti béèrè ilé bàbá tilẹ̀kùn lẹ́yìn àbí ilé gbàmọ́gbé. Ẹ̀yin ẹ̀m tẹ́ ń gbọ́ mi ní ìlú òkè wa, wà lẹ́gbẹ̀ẹ́ gáràjì sẹ́yìn ní ilé bàbá wa Akíntọ́lá. Ìwọ tó bá ti ń bọ̀ láti ẹ̀ lè rìn díẹ̀ sísàlẹ̀, wàá rí ọ́fíìsì bàbá Akíntọ́lá, wàá bá káà pupa kan níwájú ọ́fíìsì yẹn. Bákan náà, tẹ́ bá gba barracks wọlé, tẹ́ bá ti fi lé epo lómi tútù lẹ̀ sókè díẹ̀, ẹ rí páàkì àwọn àkómọ́ra, ẹ rí lẹ́yìn rẹ̀ ní ọ́fíìsì wa, ẹ ra kọ̀mọ̀nà wa. Bákan náà, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní ìlú àgọ́ ààrẹ, gbogbo àlàmísì àti jímọ̀ tó bá parí oṣù níjọ́ 8.
Hello.
Hello. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ dákun, ẹ tètè gbóhùn sókè, ẹ ṣe kí ní pápápá.
Yes ma.
Orúkọ yín àti bí ẹ ti ń pè.
Síwájú.
Àmín.
Mọ́mí Ọpẹ́ ni láti Làlátì.
Ok.
Ẹ mo fẹ́ béèrè lọ́wọ́ Aláàjì mi.
Ok ma.
Títí àti wọ́n ní ó ń ṣiṣẹ́ fún ìbàdí nǹkan kan yẹn. Ṣé ẹni tó ní ọ̀sà bàtà sí lọ́ra, wọ́n ní ọsàn wẹ́wẹ́ la máa fi lò ó. Ṣé báwo la ti wá fẹ́ ṣe pẹ̀lú ẹni tó ní ọ̀sà?
Ẹni tó bá ti ní ọ̀sà, tó ní oríkèéríkèé ara tó ń roni, ìbàdí tó ń roni, àbẹ́yìn ń roni, kó lò ó pẹ̀lú míìkì, yóò ṣiṣẹ́ ọ̀sà, yóò ṣiṣẹ́ oríkèéríkèé ara tí ń roni pẹ̀lú ògo Ọlọ́run, àbí kó lò ó pẹ̀lú yẹn kù.
Ó ti dá.
Ẹ ṣeun.
Ẹ kú iṣẹ́ o.
Yes, ma'am.
Lọ́wọ́ àmà fún yín ṣe o.
Allahumma amina.
Aláàjì, ẹnì ṣó ń lẹ̀, dákun.
So gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ní ìlú àgọ́ ààrẹ, gbogbo àlàmísì àti jímọ̀ tí ó bá parí oṣù níjọ́ 8 màá wà ń bẹ̀. Àlàmísì on the 31, jímọ̀ on the 1 màá wà ń bẹ̀, tẹ́jọ́ máa fojú níjú. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nílùú Republic of Niger, a wà nílùú Gàyà ní ẹ̀gbẹ́ ilé-ijó MGC ní department Duso. Nọ́mbà tẹ́ pè wá sí ní 090 27.
090. 27.
24.
24.
91.
91.
06.
06.
090.
090.
27.
27.
24.
24.
91.
91.
06.
06.
Ẹlẹ́kejì, 090.
090.
63.
63.
82.
82.
23.
23.
70.
70.
090.
090.
63.
63.
82.
82.
23.
23.
70.
70.
Àtàìsàn àtàrùn kò ní fi ṣe wá, kò ní fi sọ ọmọ wa, kò ní fi sẹ́ni tí ó kàn tí ó fi kàn wá o.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product wa àbí ẹ fẹ́ wá sílé iṣẹ́ wa, ẹ pè nọ́mbà mi. Gbogbo ibikíbi tẹ́ bá wà, nọ́mbà méjèèjì tá a fi lẹ̀ ó wà available, á lè direct yín pé ẹ lọ síbi báyìí, èrò oògùn báyìí lẹ́ra. Ọlọ́run ò ní dáa jókòó.
Àmín, àmín.
Ó dàbọ̀.
Alájì, ẹ lọ máa gba ìpè ní ìta torí a mọ̀ pé àwọn èèyàn wọn ti máa Wọ́n ti máa pe nọ́mbà yín bí a ṣe ń fẹ́ kórí náà nìyẹn. Ẹ lọ́ máa bá wọn sọ̀rọ̀ níta, ká máa fèyí ṣe lọ wẹ́rẹ́wẹ́rẹ́ ìtura Olúwa.
Ẹ wo Aráalé, gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa láàárọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ yín o. A sọ pé ẹ ṣe kùndùsí yín rèé àti gbé fún yín kẹ́ gbà lọ́wọ́ wa. Gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa látàárọ̀, a dúpẹ́. Ó yá, ibi iṣẹ́ ti yá báyìí, òun kálukú ẹja máa múra pa ń jáde. Ó níyànṣe ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ náà ikọ́ ẹ̀bínú títí di ìgbà míì tá a tún pàdé lórí ètò àjímúná yìí láàárọ̀ ọ̀la. Èmi á máa ní ká ní olówó lọ́rẹ̀ẹ́ nílọ́rẹ̀ sọ pé kò ta ní lọ́rẹ̀ẹ́ ò nítorí ẹ̀ lèmi ìtura ọmọ Adéníjì ṣe ń fi àsìkò yìí dágbé fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ó dìgbà.
Ẹ lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba, tí ó bá tún di ní ọ̀la, kẹ́ ẹ máa pàdé àwọn ikọ̀ àjímúná lórí ètò wa bákan náà. A sì ń sọ fún yín wípé ní kẹ́ ẹ máa tẹ́tí sí ìkànnì alára àgbàyídá SIP 89.1 FM. Láṣẹ Elédùmarè, àwọn ò ní já yín tàn mọ́ o. Ọláyẹmí Oyèlékè ló kọ tèmi. Títí ọ̀la tátùmọ̀ pàdé lórí ìròyìn àjímúná, eré àtàánú nìkan òun náà ni ààyè gbà láti máa tọ̀ wá lẹ́yìn. Ó dàbọ̀.
Àwọn ọjà wa káàkiri ní ìlú Ṣakí, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Nínúọlá bákan.